Ọpẹ́lọpẹ́ Reverend Father tí wọ́n tọ́ mi sọ́nà.
Ọlọ́run ò ní jẹ́ ká rí ọ̀run àpáàdì o.
Bóyá mi ò bá ti kú àbí kí n ti ṣègbé sí ọ̀run àpáàdì.
Gbogbo ohun tó wà lára mi mo fi ń sin Ọlọ́run.
Ojú òṣìṣẹ́ náà gba àjàrà yìí, mo ti pẹ́ bí gan.
Ọkùnrin ẹlẹ́jẹ̀ tuntun kan tó máa kì í mọ́lẹ̀, tó máa bomi dídì.
For me o, èmi tèmi o, àkíní yìí gbọ́dọ̀ wà involved.
Mi ò lè dáríjì ẹ láéláé.
Mo ti bá fada sọ àwọn ọ̀rọ̀ kan nípa ikú Sista Fikayomi.
You need to conduct an autopsy.
Autopsy?
Yes, autopsy.
So you dey do like Jesus conductor, abi? You dey follow lamba up and down?
Gbàgbára lẹ̀.
Ti pààrọ̀ sí mi.
Àná aláàánú ìlà ṣùgbọ́n wípé wọ́n pa àwọn kan.
Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú wa yìí.
Ṣó ya wẹrẹ? Ọ̀gbẹ́ni dákẹ́jọ́.
Mo dẹ̀ kú just like that.
Mo máa make sure pé mo get to the root of it.
Nígbà tí àwọn èèyàn kú, ṣebí the next thing ni pé kẹ́ gbé wọn kẹ́ lọ sí wọn, ẹ wá ní kẹ́ lọ sí autopsy. Autopsy fún kí ni?
Ọ̀rọ̀ àwọn agbófinró ẹ̀, Ọlọ́run gbìyànjú agbára wọn.
Ṣe bá jọ wà lẹ́nu ẹ̀ náà ni àjọ ń ṣe náà ni.
Ensure you do a very thorough interrogation of the nurse so that a lè fún wa ní much information of what we need.
Gbogbo owó yín àti lábẹ́tẹ̀ àti ní Lẹ́kì, everywhere, àti tush àti àbẹ́tẹ̀, gbogbo ẹ̀ mo ti represent.
Behind the cloud, who is behind the cloud? Oṣù oṣù.
Mi ìwọ máa wọ́rí, àwọn alákọ̀ọ́rí kò lè yé wọ́n ní wọ́n fẹ́ rárín wá, èyí kò lè ṣẹlẹ̀ ọ́. Wọ́n ní tèmi pọ̀jù, àwọn làfọ́jú, they getting confused, but we doing good. Ìfẹ́ yìí kò ní kú. Ah, ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. I'm set to ride with you. We gonna be riding through the night. Yeah. Ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. Oh. I'm set to ride with you. We gotta be riding through the night. Mo ti rò ó láti jó ní dúró nígbẹ̀rún àtójó olómi máa ṣojo mo wá pẹ̀lú rẹ̀ àwòjádùn ìfẹ́. Will you be there for me, for me, for me? Onídùúró, yeah. Through the stormy days and stormy nights, baby, will you?
Ìwọ ni Ọmọládé àbí kí ló ti pè Ọmọládé àbí ìwọ ló jẹ́ Ọmọládé? Wo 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 wo, kó tó máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́. Ẹjọ́, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ kéékèèké sí tó jẹ́ pé wọ́n yan orí burúkú mọ́ yín látọ̀run? Kí ló ṣẹlẹ̀ gangan náà tó jẹ́ wípé ọbẹ̀ ọlọ́bẹ̀ tó farabalẹ̀ ṣe kalẹ̀ báyìí, òun ló máa ń wù yín lá? Ìgbà tí ọlọ́bẹ̀ yẹn ń ṣe wàhálà, tó ń làágùn, tó ń kóná bẹ́ẹ̀ ní sísè, olórí burúkú gbogbo yín ẹ̀ ní yọjú gbà yẹn o. Ìgbà tí gbogbo ẹ̀ bá wá jiná, tó dùn ńlá, tó dùn ún jẹ, tí gbogbo ẹ̀ gbóná, tó ń gbẹrukú, ẹ máa wá mú ahọ́n yín bí ahọ́n sẹ̀rẹ̀ yẹn, bẹ̀rẹ̀ sí máa yọ kiri sínú ọbẹ̀ ọlọ́bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa la nílàkulà. Ìlà tí ọlọ́bẹ̀ gan ò lè la lẹ máa máa la, lẹ máa máa la, lẹ máa la làlàkúlà. Wọ́n jẹ́ sọ fún ẹ sórí, mi ò bá tíjà wá nígbà mo kàn ní kí n wá rọra wọ́ọ̀nù ẹ̀ jẹ́jẹ́ ni. Ọkọ mi Oyèdépò tó ń gbọ́ tẹ̀lé kiri, mo fẹ́ kó dé lẹ́yìn ẹ̀ láti ẹ̀ ní ìlọ tó o bá fẹ́ kó lakú lọ fún ẹ.
Madam, ẹ fọ́ ní gan ṣá. Kò sí ní tẹ́lẹ̀ mi àtọkàn yín ẹjọ́ wá sí ìjọba bẹ̀rẹ̀ sí ń pa ilé mi, bẹ̀rẹ̀ sí ń embarrass mi. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé?
Èmi fọ́ọ̀nì no, ṣé bí mo ṣe wà yìí, mo jọ àwọn tó máa ń ṣe skit?
Ẹ wo, ìgbàgbé jàre.
Kémi gbàgbé? Ayé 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 máa bàjẹ́, ayé máa bàjẹ́. Àbọ̀lórí burúkú ni ẹni. Mo sọ pé òun jí ọkọ mi lá, mo ní kò jáwọ́ bẹ́ẹ̀, ó sọ pé mi fà.
Madam, kí ló ṣẹlẹ̀?
Kí ló tẹ fi ń nà ẹ́? Kí ló tẹ fi ń gbó bí ajá báyìí? Ṣé òun ló rán iṣẹ́ ni? Ẹ́, ṣé òun ló rán iṣẹ́ ni?
Kí ni dodo nonsense iná?
Èmi gbọ́ bí ajá. Ó ń ṣe èrè ayé ẹ̀fẹ́ bàjẹ́.
Èso náà òun náà.
Wọ́n ti fi farabalẹ̀ fún wájú yà.
Nǹkan máa ti ṣe wúmọ̀ yìí o.
Olùsílẹ̀ àwọn ọ̀jẹ́ àwọn ọ̀jẹ́ àwọn ọ̀jẹ́ àwọn ọ̀jẹ́.
Madam, ẹ take it easy now.
Ìyá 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 àti bàbá ẹ̀.
Wọ́n máa pọ̀ ọmọ lọ́mọ.
Olórí burúkú.
Ẹ jẹ́ take it easy.
Wọ́n bọ́ ṣe wàyí o ti ṣẹ́ṣọ́ ìyá.
Kí ló ṣẹlẹ̀?
Ayé ẹ̀ ti bàjẹ́ látẹ̀lé lọ.
Kí lẹ fẹ́ ṣe?
Gbogbo ibi tó bá ń lọ, má máa túra ká o. Wọ́n máa nù ẹ́ káàkiri ni wọ́n á nù ẹ́ lójú ayé, wọ́n á tún nù ẹ́, wọ́n á tún nù ẹ́ lójú.
Ó ti yàṣọ mi.
Gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀,
Ó pa mí o.
Gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀, gbogbo ṣìtọ̀ ṣe, gbogbo ṣìtọ̀ ṣe, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin.
Mo ti kú lẹ́ni o.
Ẹ̀yin olórí burúkú ọmọ, gbogbo ẹ̀yin olórí burúkú, olóṣòrí burúkú, ẹ wọ́n máa sílé òfò kiri láti gba ẹ̀yọ́ lọ́kọ ní Instagram, ìwọ aláyọ̀dún ayé ẹ̀ máa bàjẹ́ sí i, olóṣì ó dàbí kàṣọ ọ̀rọ̀.
Àgbẹ̀dẹ tó lurin lójú kan.
Anybody nínú yìí, gbogbo ẹ̀yin sílẹ̀kùn, anybody tó bá ta fìlẹ̀fìlẹ̀ dẹ́gbẹ̀ẹ́ kan rẹ̀, ọ̀fọ̀ olómi ẹ̀fọ́ ṣòfò ní gbogbo yìí máa ṣe tán lórí Instagram. Ẹ̀yin olóṣì.
Kò yé mi rárá. Iná ń jó nulẹ̀, olè ń jàǹtà. Inú mo fẹ́ sá sí. Iṣẹ́ gan-an tiẹ̀ kò wọ mi lórí mọ́. Gbogbo ẹ̀ kàn sú mi ni. Ṣálágbàro mi ò tí roko lédè ọ̀pẹ báyìí.
Oyèdépò, ṣé kí n sọ wípé Ọlọ́run àtijọ́ tíyàwó ẹ̀ ń sìn kọ́ ló ń bẹ lórí ìtẹ́ mọ́ ni? Tàbí kí n sọ wípé ìwà oníwà ló ń wù tẹ́lẹ̀?
Sórí èmi gan-an mi lè sọ pàtó. Torí ọjọ́ kan báyìí, àrà ọ̀tọ̀ ló máa ń gbé yọ. Kí ló ń fẹ́ tí mi ò ṣe fún? Kò sí. Ọlọ́run tí wọ́n á kẹ́ wa, we so lucky. Ọlọ́run dá wa lóhùn nígbà tá a ti ẹ̀rọ kan sí. Bí ẹ ṣe ń gbàdúrà lèmi náà bá gbàdúrà. Ìkọlù kò finú ṣoyún, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Kí ló wá tún fẹ́ kí n ṣe fóun?
Mo mọ̀ wípé nígbà tí ojú ń pọ́n igún ẹ̀, àwòdì ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ rà. Ṣùgbọ́n kí ló wá dé tó ṣe wá joyè òkúròrò? Kò tiẹ̀ ro gbogbo wàhálà ẹ lórí àtirọ́mọbí yín. Ó ga ọ́.
Yanjú, ìwọ ni máa bẹ̀ iṣẹ́ yẹn. Bá mi bá sọ̀rọ̀. Bóyá tí o bá bá sọ̀rọ̀, bóyá ó máa nà tán fún ẹ nǹkan tó ń ṣe gangan.
Just take it easy. Everything gonna be fine. Má bá sọ̀rọ̀. Let get back to you.
Ó dẹ̀ ṣọ́ pé Ládò lórí.
Chilas tí mo máa fẹ́ lófo ni. Ṣáájú ni mo rí sí ẹ, ibẹ̀ ló gbà kọjá Ọlọ́run, sáìtì ẹ̀ ló lọ. Ó máa tó dé bá wọn bá ẹ̀ ń sìn. I dey tell you.
Kò sí wèrè, kò sí wèrè.
Ládò ọmọ tó bá rẹ́sìn tó gbé ọlọ́run.
Ìyẹn Ládò náà.
I dey tell you, baba.
Omi pé level Ládò ti change.
Ti gara tán màá, ti gara Ọlọ́run.
Okay.
Mọ́tò yẹn.
Oya, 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 yóò tiwa, yóò tiwa láti Ládò, Ládò, ọmọ onílẹ̀ tí ò pé méjì, 60 by 120, ó pọ̀, ó pọ̀. Dákun náà bàtà yóò ti pẹ́.
Àgbàlagbà tó jágbàlagbà lọ.
Ìyá ìdá wa lóò, kí ló ṣẹlẹ̀? Ọmọ ẹlẹ fiẹ́lẹ̀ fiẹ́lẹ̀, jẹ́ kí Ládò bá wa tà á. Ládò èèyàn tiwa nínà.
Listen, listen, listen.
Ládò, èmi máa ní Chilas tí ò pé méjì.
I don't know you, I no sabi you. Tẹ́lẹ̀ ò bá tiẹ̀ gbọ́n torí pé òun kọlà, wọ́n tó dẹ̀ kọlà, ó tún kàkà yìí.
Ah, Èmi.
Wọ́n ha ní.
Lado. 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 Lado.
Mo máa ń sọ fún yẹn, máa ń gbọ́. Òun lẹ ti rí yẹn àbí ojú yẹn ti já. Mo ṣáà ti rí kan tó ṣẹlẹ̀.
Ọmọ, the guy chop my eye. The guy chop me. Kí ló dé? Ah! Ọmọ, the guy don fresh o.
Mo ti sọ fún yín, kò ní dá yín lóhùn. Ó ti jẹ́jú mi many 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 times tèmi ti free ẹ̀ ṣe bí mo bá yín sọ̀rọ̀ yẹn gbọ́. So Lado lè ṣe bẹ́ẹ̀ fáwa. Àwọn tá a jọ wà látàyè pé kò sí anything Lado. Ok, kí ló wá ṣe náà? Wá wo site ẹ̀ tó wà bí?
Ẹ wá wo site ẹ̀.
Wàláì ọ̀run ìyá ẹ̀ ti máa parí site.
Àmì.
Ẹ wo, ẹ wo, odò tó bá gbàgbé orísun, ó máa gbẹ ní o. Bó lè ṣe wà yẹn, àwọn máa pa tiwọn tirun ẹ kò ní rí ìmẹ̀ mọ̀. Ilé ẹ̀tọ́ náà ń kọ́ yẹn kò ní parí ẹ̀.
Tó bá ti parí ẹ̀ kí.
Aláàkú àyẹ̀ bá sì lọ lọ́wọ́.
Tó bá ti parí site ẹ̀ kí n kú.
Ẹ̀yin lẹ fún ní chance, èmi ò bá ìyá ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ máa gbé bẹ̀ yẹn ṣe tó bá kú.
Ẹ̀yin lẹ ẹ wo olóòrùn ni yìí o, ẹ̀yin lẹ cause rubbish yìí o.
Lado. Lado. No wahala.
What is it? You're fine, you're not happy. What is it?
Ẹ̀rù ń bà mí.
Say that. Ibi mo ti rí ẹ tán, mo ní rí mi sọ, what do you mean? See, this is finest. What do you tell me? Just go and ask about me. They will tell you. Èmi mi ò kí talk and do ní mi. If I talk, I will do. That is me for you.
Ẹ̀yin ọkùnrin. Tẹ́gbà tí ìdébí lẹ ṣe máa sọ àìṣe kíní kan, I will do this for you, I will do this for you. Tó bá débẹ̀ tó ń sọ gbogbo nǹkan tẹ́ ti ìlérí tẹ́ ti dá ẹ̀ ń lè ṣe mọ́. Fún wọn yẹn ẹ̀yin ọkùnrin.
Come on, I am not like that. AY, come on. It's like you are downgrading me. I am not like that. I am not like that. Okay? Màá tọ́jú ẹ̀. Bí mo ṣe débẹ̀ yìí sìn, ìgbà yẹn gan nífẹ̀ẹ́ wá ṣe máa lọ sókè sí. Trust me. Tí mo bá lọ lẹ́lẹ́kejì, àtúpọ̀. Tí mo bá lọ lẹ́lẹ́kẹta, àtúmọ̀. But I'm telling you. Are you happy now? You come here, smile for me. You smile for me.
Mo ní ṣe bẹ́ẹ̀ mi lóye.
Manager.
Ṣe bẹ́ẹ̀ mi lóye o.
Manager. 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 Kí ló dé tó ká mi lóhùn?
Alágbẹ̀dẹ tó
Ṣé fẹ́ wà kà mí lóhùn? Irú wà bàjẹ́ wo nìyẹn? Irú wà pálapàla wo nìyẹn? Mo lè pariwo látàárọ̀, ò lè dá mi lóhùn. What rubbish! Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú ma, mo ń ṣèkan ní ọ́fíìsì accountant.
Ìgbà yẹn kọ́, ṣé tí ẹ̀ di ni? O jókòó létí ẹ̀ mọ́lẹ̀ ni? O ò lè gbọ́ bí mo ṣe pẹ́ lẹ́kọ̀ọ́ yẹn.
I'm sorry ma.
Jẹ́ kó rí ẹ̀ pé o. Now, mo fẹ́ kó o lọ assemble gbogbo òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ pátápátá ní company Oyèdépò yìí. Mo fẹ́ kó o lọ assemble gbogbo ọjọ́. Mo fẹ́ máa pè ní meeting. Kí ló kàn yẹ bẹ́ẹ̀? No, tell me, kí ló kàn yàrá jẹ́ ẹ bẹ́ẹ̀ tí wàhálà bá wà? Get going! Àwọn bóyá rí, ó dàbí àkànmọ́lẹ́sù. Mi ò mọ why, I don't know, mi ò mọ criteria tí wọ́n fi ń gbà yàn síṣẹ́ bíbá. Ṣé wọ́n mọ̀ pé èèyàn tó bá kúrú jù kò lè fit in fún position manager? Ọlọ́run mọ bó ṣe ń ga torí àwọn client wọn. Now, ṣe rí pé gbogbo yín ẹ̀ ní discipline. Kò sí ìtò ní home training nínú gbogbo yín rárá àti rárá, kò sí nínú gbogbo. Mánéjà yìí náà, ó dẹ̀ gbẹ́nu kalẹ̀, ó dẹ̀ wo gbogbo ilẹ̀ yẹn ṣe rádaràda. Can you imagine? No, ṣé nígbà tí gbogbo wọn bá fẹ́ resume iṣẹ́ láàárọ̀ láàárọ̀, ṣé kò yẹ kó máa ṣe screening fún wọn?
Kó screen gbogbo wọn dáadáa, pàápàá jùlọ gbogbo àwọn obìnrin tó wà nínú iléeṣẹ́ yìí. Kó wo nǹkan tí wọ́n tò láti orí délẹ̀, bóyá ó bá ojú mu àbí kò bójú mu. Iléeṣẹ́ la pẹ́ bíbà yìí o, kò ń ṣe ilé ijó. Ilé ajé ni, ilé ọjà téèyàn ti ń ṣe business, tó ti ń ṣòwò, tó ti ń jèrè. Kò ń ṣe bí tẹ̀kàn lè máa ti máa múra wá jákujàku kẹ́kọ̀ọ́ máa ṣe bó ṣe wù yín. Look at this. Wo, ẹ wo gbogbo ẹ̀, ẹ wo gbogbo ẹ̀, ẹ wo bọ́n ṣe jára wọn sí òwò. Máníjà ò dẹ̀ gbẹnu kalẹ̀, ò dẹ̀ ń wò wọ́n. Náà ṣé ó yẹ kó máa múra báyìí wá sí iléeṣẹ́? Ẹ wo gbogbo tán wọn bí ìtàn àkèrè ń tà. Náà kí ni nǹkan tẹ́ ń try láti ṣe? Náà kí ni aim yín? Ẹ sọ fún mi. Kí ni nǹkan tẹ́ fẹ́ achieve? Oh, ẹ fẹ́ focus lórí ọ̀gá yín àbí? Ẹ fẹ́ máa seduce àbí? Ẹ fẹ́ distract ẹ àbí? Ẹ fẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́, ẹ fẹ́ kó sí lọ́pọlọ àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kí ni nǹkan tẹ́ ń try láti achieve pẹ̀lú gbogbo rádaràda tẹ́ kó sí? Ẹ máa wá máa lọ, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa yẹ tán lọ wájú, ẹ máa yẹ tán lọ bọ̀. Tó bá tiẹ̀ yá gan, tó bá ní kẹ́ bẹ̀rẹ̀ mú nǹkan yẹn, á bá ya pẹ́. Àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà. Ó ti pẹ́ tẹ̀ tí ń ṣe. Ẹní yìí báyìí, òun là ṣe mọ́ yín. Now, you Láróńdó, pẹ̀lú yàdí àgbà ìran àtòyíbóyì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa kúrò nínú iléeṣẹ́. Ẹ ní ṣiṣẹ́ nínú ilé mọ́. You are all sacked.
But madam, kí ni nǹkan tá a ṣe máa?
Ó dẹ̀ pa àwọn ìyálà jẹ lábúlé yín kọ́ bẹ́ẹ̀ bí fá. Pè wọ́n kọ́ bẹ́ẹ̀ gbé fàjọlẹ̀ kó béèrè nǹkan tá ẹ ṣe. Ọkọ lọ bí gọ́gùn léèrè nǹkan tá ẹ ṣe. Mo rò pórí ẹ̀ ò pé ṣá. Mò ń sọ̀rọ̀, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tá ẹ ṣe. Ṣé ìyá ẹ wà lára àwọn tó ru ìyẹ̀pẹ̀ tí wọ́n fi kọ́ company yìí? Náà sọ fún mi, ṣé ìyá alájẹ mọ́gbà tá a dá iléeṣẹ́ ilẹ̀ ni? Mo sọ fún ẹ pé ṣé ẹ ti tọ́nu bíbà ẹ̀, ó sọ pé kí lẹ ṣe? Ó dùn bẹ́ẹ̀ làwọn ọ̀rọ̀ dìrùn ẹnu wọn ṣe gbẹ́rù kọ́ báyìí kalẹ̀ ni. Ẹ̀yin ọmọ òṣì rádaràda, ẹ̀yin ọmọ ìrankíran rádaràda tí wọ́n fi owó tọ́ yìí. Láti ẹ̀ní lọ, mi ò gbọ́dọ̀ rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nínú iléeṣẹ́ ìmọ̀. Mọ́níjà òun ló ti gbọ́ yẹn o. Ọjọ́kíjọ́ tí mo bá padà wá sí iléeṣẹ́ yìí, tí mo bá bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní bíbáyìí, àtàwọn àti ìwọ fúnra ẹ, òun ni màá fi sọ̀kò jáde kúrò nínú bíbáyìí. Mò ń bọ̀ ni, mi ò tí ì dé o. Gbogbo ẹ̀yin tó kù kẹ́ mọ́ tura ká kẹ́ máa gbáradì fún mi o. Anytime tí mo bá tún pàdé, anytime tí mo bá tún padà dé, ìgbàkigbà làá lè sán pa ìkọ̀kọ́nú yín. Ṣé ti gbọ́? Ẹ má lọ sùn lé o. Ẹ má lọ wò pé bóyá ẹ ti ríbi dé sí, bóyá àyè bá máa gbà yín lọ, àbí kẹ́ máa fẹ́ lá lọ nínú company. Anybody nìjà lè dé bá at any time. Kẹ́ jẹ́ kó rí gbogbo yín pé bunch of fools.
But manager, manager, ẹ jóná. Mo kí ni nǹkan tá a ṣe gangan tí madam kò fi máa sack wa? Kí ni nǹkan tá a ṣe?
Kò ṣàgbọ́kọ̀ tí madam sọ lẹ́kọ̀ọ́. Wọ́n ní ìdàkẹ́ lọ bí Ifá ọ̀kẹ́ bí Google lérè. Ẹ bí mi stupid questions. If èmi kan tí mo jẹ́ manager gan, mímí tí mo bí a máa continue iṣẹ́ mi báyìí.
Ẹ bò manager, ìwọ máa ti mọ̀ pé madam fẹ́ sack wa náà. Ó yẹ kí wọ́n ti hint wa náà. Ó ṣe ní mọ̀.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Ṣe bọ́kọ̀ ní pé kí n pè é bọ́tà ni? Báwo fẹ́ ní mítì pẹ̀lú yìí?
Ó ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀. Ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ bíi ti báwo? Ṣé mi nìkan ló sack ni? Àbí báwa mẹ́tẹ̀ẹ̀ta ni?
Nígbà tó ti gbé káwọn ladies and step over, ẹ ṣe kí mi take over as the accountant.
Mo fẹ́ take over as the accountant àbí?
Bẹ́ẹ̀ ni bá, èmi náà ti jẹ àtọ́ after 4 years in service, sir.
Ṣé aṣọ lè ó kéré jù báyìí?
I wonder.
No, ṣe aṣọ lè mo wọ shirt, mo wọ gbogbo ẹ̀, ó lè mi ṣí èyí tó fọ́gà.
But like seriously, kí ló ti kí ni?
Apá òsì ló tiẹ̀ sí.
Doctor.
Yes, baby.
Ṣorí, má bínú. Kí ló dé fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di obìnrin bíi iná báyìí torí Ọlọ́run? Torí àwọn ìwà tí òun wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, O kò wáyé gbégbá ẹ̀ lọ́sàn-án gangan. Kò yé mi, kò yé mi. Kí ni nǹkan tí mo ṣe kan tó le tó yìí?
Oye, tèmi yé mi o. Gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá, ó yé mi o. Ojú lalákàn fi ń ṣọ́rí. You know how much I love you. Ìfẹ́ tí mo ní sí ẹ, òun ló jẹ́ kí n máa ṣe wàhálà tó tó kí n máa dààmú.
Ìfẹ́ ṣá. Ìfẹ́. Ṣé ìwọ gan ò ṣàkíyèsí pé o ti ń da ojú ìfẹ́ bolẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, mo lè ti bí ẹ́ láìmọye ìgbà mo ti bí ẹ́. Ṣé o ká ìwàkiwà mọ́ mi lọ́wọ́ rí ni? O ò rí nǹkan kan sọ. O ò rí nǹkan kan sọ. Ẹ́ gbogbo ẹni tó bá rí pẹ̀lú mi, mo sọ fún ẹ láìmọye ìgbà, ara kan jóbìnrin, bóyá àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé iṣẹ́ tèmi gangan, àbáwọn tá a jọ ń daṣẹ́ pọ̀ níta tá a fi máa ń rówó, àbí ṣé torí tiẹ̀ ń sìn ọkùnrin nìkan ni kí n máa bá ṣiṣẹ́, kí n má bobìnrin ṣe, táwọn bá gbéṣẹ́ wá kí ni mi ò ṣe? Ẹ́.
Oye, obìnrin burú, àwọn obìnrin búburú ló kún tàǹsìn. Púpọ̀ nínú gbogbo àwọn tó pè lọ́mọṣẹ́, èyí tó fẹ́ fẹ́ ló pọ̀ jù nù. Ta ló máa rí nǹkan tó dáa tí ò ní? Àwọn tó ń gbéṣẹ́ wá gan, torí fífẹ́ gan náà ṣe ń gbé wá. Ṣé o mọ́nú wọn ni? Tèmi yé mi, mú nǹkan tí mò ń sọ. Oyè, sórí gbogbo àwọn obìnrin ìranù tó kún gbòòrò, wọ́n máa ń dàrìn àjò ayé ọkùnrin rú. Kódà ìmíì gan máa ń pa ọkùnrin, wọ́n máa ń dalé ọkùnrin rú. Ah! Nǹkan téèyàn bá jìyà fún, dandan ni kó pẹ́ lọ́wọ́ èèyàn kéèyàn gbádùn ẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ gbádùn ọkọ mi pẹ́, mo fẹ́ gbádùn ẹ̀ lọ́jọ́ alẹ́. Ó ní mo ṣe ń sá lambalamba kiri. Tèmi yé mi. But no, màá gbìyànjú láti yíwà mi padà. Ṣé o ti yẹ? Màá gbìyànjú láti yíwà mi padà. I'm really sorry.
Ilé ọ̀dà lójú.
Yes.
Ọ̀dà lójú.
Yes.
Ìfẹ́ mi bọ̀ wálé, ayọ̀ mi bọ̀ wálé. I'm set to ride with you. We gonna be riding through the night. Yeah. Ìfẹ́ mi bọ̀ wálé.
Irú kátàkátà wo lọ wá ń sọ yìí? Kí ni màá ń ṣe ẹyẹ ẹ̀yin ọmọkùnrin yìí náà? Ah, mo ní kó yọjú sí mi kíákíá, ò ń sọ fún mi pé ọ wà lọ́fíìsì. Ọ́fíìsì tó wà yẹn, ọmọ nǹkan tẹ́mi fẹ́ bọ́ sọ ni. Kì í ṣe ń tọ́ gbọ́dọ̀ pẹ́. Wo má jẹ́ ń tà ọ́, ń tọ́ mú ẹ̀mí lọ́ọ̀ ni. Àfi kó yọjú sí mi kíákíá báyìí o, ó léwu o. Aago 4. Àánú rẹ ṣe mí, àánú rẹ ṣe mí. Ń ṣe lọ́ọ́ fi ẹ̀mí rẹ báyìí, ọwọ́ àfi ń jùkò bí ìgbà wọn fẹ́ fi òkò pa láǹgbà. Ọ̀ ń fi ẹ̀mí rẹ, ọ̀ fi ń ta káìtì àwọn ọmọdé ni. Mo ní ẹ yọjú sí mi, ọ̀ ń sọ pé láago 4. Ó léwu o, ó léwu pọ̀ bá ti yọjú sí mi, wàhálà ti ẹnu. Ní ti bẹ́ẹ̀ lẹ̀ yìí léwu. Kọ́ máa bọ̀ ní o. Sì sọ kátàkátà lẹ́nu. Kí ni máa ń sa àwọn ọmọ yìí náà? Ọ̀sọ̀pọ̀ ń wápò, àsìbọ̀ ọdọ́gbọ́n sí ọ̀rípò ọ̀hún tán. Ẹ kọ́ má sì ré dànù lórí ipò ọ̀hún. Àwa ń pè ọ́, ọ sọ pé ọ̀hún bẹ lọ́mísì. Wọ́n mọ̀ pé bí àwọn èèyàn bá ga tán, bí èèyàn bá ti ga, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ wá láti fàyàn kalẹ̀. Ó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fọ̀ bọ́lẹ̀ ní ibi Ìbàdàn, sàárè wọ́n fẹ́ fọ̀ sí, làwa ń pè ọ́ tọ́ ọ̀nbẹ lọ́mísì. Ọba sì wọ́n kọ̀kọ̀kọ̀ fèmí ara rẹ̀ sò, ẹ̀mí rẹ̀ ṣòfò nù. Báàsà.
Iye dùn tó yè náà, ó ga o, kò sígbà tí yóò lè change ṣá.
Honestly, sir, mi ì tẹ́ mọ̀ pọ́n níyàn tó gentle báyìí ní family o.
Ẹni tó jẹ́ pé tó bá wọ ọ́fíìsì báyìí, bí Ṣàngó Olúkòso wọ́n ṣe máa máa ṣe, ẹ̀rù máa máa bà wá kiri ni.
Really?
Ẹ̀rù tí ẹ ń bà èmi báyìí, èmi tí mo fẹ́ ṣiṣẹ́ ní company yẹn, mi tí wọlé sí company yẹn tí mo gbọ́ nǹkan tó pàbúrò yẹn ṣe, tí mo wá wọlé sí company yẹn tán kọ́.
Má jẹ́ kẹ́rù báyìí, nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rú sọ́wọ́, ó máa ṣàlàyé fún mi nísìnyí. Dùtọ́ yóò máa gbé fóònù mi.
Wọ́n lè gbé kọ̀ yìí. Ẹni tó yẹ pọ́jọ́ tó bá wọ company báyìí, wọn ò sack èèyàn rárá, wọ́n á ṣe sack èèyàn mẹ́ta. Funniest part pé obìnrin lọ́dẹ̀ ń sack.
Really?
Honestly.
Ṣọ́kọ̀ Dùtóyè lè mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣá. But back to you, ṣé ìwọ ṣe ní interest láti ṣiṣẹ́ bí báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ṣì ní interest nígbà tí mi ò tí ì ríṣẹ́.
Nǹkan tí màá kàn aṣọ ẹ̀ ni pé ìwọ má worry, gbogbo correction tó wà ńbẹ̀ a máa ṣe lágbára Ọlọ́run. Pẹ̀lú bó ṣe ní interest láti ṣiṣẹ́ bí báyìí ẹ̀, wàá ṣiṣẹ́ bí báyìí, ó ti yẹ.
Tosco. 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 Tó bá mọ àbùkù tó kàn mí lénìí. Ọlọ́run gbọ́, látijọ́ tí wọ́n ti bí mi sáyé, mo ò kán rú ẹ̀rí.
Ta ló bá bùkún kún ẹ?
Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ dùn tó yàbí kí lórúkọ ẹ̀?
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ṣe bó dáwọn pé ìnílẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní kí n wá. A tẹ̀sí jókòó, à ń sọ̀rọ̀. Wọ́n tẹ̀sí béèrè pé èló ni màá ní fún business mo fẹ́ ṣe o, gbogbo yẹn o. Kò pẹ̀pẹ́ ni dùn tó yẹ àbí wèrè ìyàwó ẹ̀ kọ̀ wọlé dé ni.
Dùn tó yẹ.
Ó bá wọlé, ó ní ẹ pẹ́pẹ́ sẹ́ o, ó ní àwọn olórí burúkú olóṣì o, afẹ́fẹ́ ọkọ wọn o. Ó gbọ́ mi lẹ̀ tẹ̀, wọ́n lọ́ wọ́ mi lẹ̀ gidi.
Ọ̀dọ́ má bínú, má bínú, má bínú, torí tí mo bá bára lásán, mo máa ń ní rísì fún gbogbo ọ̀tẹ̀ mi máa ń ṣe o. Jọ, ṣé o sọ fún pé ìwọ ni ọ̀pá mi tí mo fi ń rìn?
Ẹ̀gbọ́n ẹ̀ sọ fún un, ó ní ṣòmọ́ bí sí ni ìyàwó tó só. Ó lóun ọmọ tó só kankan. Ọlọ́run.
Ó sọ fún ẹ̀gbọ́n wọn ọmọ mi.
Wàlá Ọlọ́run mọ̀.
Kò mọ yan mọ́ nìyẹn, kò mọ mí kẹ̀. Àdùtóyè ló sọ yẹn àbí? Àṣẹ ni o, Dùtóyè ti ṣe kí ni? Ó ti ń fẹ́ sísí kó mi máa fọwọ́ ra mú nìyẹn o. Ṣé o ní Dùtóyè bóyá wà yẹn? Ó lọ ti ṣó mi, ó ti jẹ́ kí inú bí mi. Ó fi àwọn tèmi pa, ó fi ẹyinjú mi pa, ó fi irin tí mo fi ń rìn pa, ó faṣọ bóra mi pa.
Wọ́n bojú mi jẹ́ o. Wọ́n kọ́ bojú mi jẹ́ o.
Tó bá ti wá mọ̀ pé olólórí burúkú lọkọ̀, sọ pé mi kọ́. Wọ́n bojú ẹ̀ jáde. Ó ti tán.
Mo jẹ́rìí ẹ̀.
Mo ló ti tán sẹ́ẹ̀.
Èmi láyé mi.
Wọ́n mọ̀ kò sí wèrè sẹ́ẹ̀.
Túnráyọ̀, ṣé o fẹ́ fi ìrònú ẹbí ṣe ra ẹ léṣe ni?
Kò ṣe pé bí àmọ́ ń ronú bọ̀, mo kàn ń wò pé Ọlọ́run ò pín kinní yìí dáadáa ni. I swear, ṣé jọ mo kéré láti ní ṣọ́ọ̀bù ara ti tèmi ni? No, ṣé mi náà lè máa control kí n gba àwọn ọmọ iṣẹ́ kó máa ṣiṣẹ́ fún mi, kó máa deliver fún mi? Kí irú mi wá lọ máa ṣiṣẹ́ lọ́ndẹ̀ yẹn tí wọ́n á rí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí. Ah, Ọlọ́run ò pín dáadáa, I swear.
Má má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba, má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba o. Kò sí ìkan tí Ọlọ́run ọba yìí pín tí ò pín dáadáa. Ìkan tó fit oníkálukú Ọlọ́run ọba ń pín fún. Tó bá sọ pé torí pé èèyàn kan lé ẹ níṣẹ́, ó wá fẹ́ máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run ọba, má yẹ kéèyàn kan mú ẹ ṣẹ Ọlọ́run ọba. À ń bèlè tà sí. Téèyàn kan bá ní òun ká ẹ ní òun, Ọlọ́run bá máa tẹ́rọ̀ gé ẹ̀ náà.
Kí ni mo ṣe fún?
Tẹ́ pé wàá nǹkan tó máa iṣẹ́ tí wàá rí gan máa better tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ.
Ẹ kúlé o.
Jọ tó Ọlọ́run, má fi òní ṣe Káàbọ̀.
Ẹ kúlé o. Ọ̀ọ̀, má sọ fún mi pé ìrònú yìí ló ṣe wá.
Nǹkan tí mò ń bá a sọ látẹ̀kan nìyẹn.
Túráyọ̀, ó jẹ́ má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ẹ nítorí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ló ṣe ń ṣe báyìí. Túráyọ̀, má ronú mọ́, gbàgbé ẹ̀, wọ́n ṣe tiwọn ni wọ́n ò ṣe tọlọ́run. Tíṣẹ́ kan bá dẹ̀ bọ́ lọ́wọ́ yàn, èèyàn máa ń rí mi ni. In fact, wàá rí better offer. Kí ló ń ṣe ẹ́?
Ẹ bọ̀ mo ò ṣe anything now. I didn't do her anything. As in, mi, ṣé mo.
Gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ó máa ń wá bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ má fi ìrònú ṣe rẹ léṣe o. Má ronú mọ́ náà. Sórí arúkọ arúkọ, òun ló fẹ́ kún àsundà.
Nǹkan tèmi náà bá sọ nìyẹn o. Pẹ̀lẹ́.
Àmọ́ mi ò ní gbà.
Kí ló mean by ò ní gbà?
Túráyọ̀, Túráyọ̀, o ti ń take ọ̀rọ̀ yìí too far. Ṣé lórí iṣẹ́? It's okay now.
Ọlọ́run á ṣe èyí tó dáa náà.
Mo ní mi ò ní gbà.
Túráyọ̀, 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 be careful o. Be careful.
Kò sí wàhálà.
Túráyọ̀, it's okay, it's okay.
Ọlọ́run máa ṣe èyí tó dáa, better offer ó máa wọlé wá. Àwọn òbí àwọn ṣe tiwọn ni wọ́n ṣe tọ́ Ọlọ́run bá nà ó. Jọ tó Ọlọ́run má ronú mọ́. Pẹ̀lẹ́ jọ.
Ọ̀rẹ́ mi, Ọlọ́run kúkú ní fìyà jẹ. Mo mọ̀ pé bàbá yẹn ṣe tiẹ̀ ni kò ṣe tọ́lọ́run. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ìyà tó tọ́ tó yẹ Ọlọ́run máa fi jẹ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa fìyà jẹ ọ̀bọ̀n yẹn. Torí nǹkan tó máa ṣe ni pé o máa ní láti gbé kúrò lọ́kàn ni. Bọ̀bọ́ yẹn rí ẹ lọ́mọdé ló fi rí ẹ jẹ, ṣùgbọ́n èmi nígbàgbọ́ kan pé Ọlọ́run máa gbèjà ìjà ṣùgbọ́n.
Lágbára Ọlọ́run, má bínú ṣùgbọ́n má
Ọlọ́run yà gbèjà mi jà o, torí kò sígbà tí mo bá rántí bọ̀dá mi, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fìyà jẹ. Pẹ̀lẹ́, má ronú ṣùgbọ́n.
Nípa ọ̀rọ̀ àwọn ogun tí àwọn mọ̀mọ́ filẹ̀ kó tó di pé wọ́n jẹ́ lọ ní pé kíkú tó lá wọn jẹ. So òun ni mo wá wò pé irú ilé eléyìí, ilé tọ̀hún àti ilẹ̀ tí wọ́n filẹ̀ pé a lè mọ wòrán gbogbo ara láti mọ tí ń lọ nígboro nísìn. Èmi wá rò nǹkan kan pé bóyá ká wá àwọn èèyàn tí wọ́n mọ mójútó ilẹ̀ òun ni mo wá ní kí n pè ọ́ ńgbà tó jẹ́ pé àjù báyìí náà lọ ká lè jọ fi ìmọ̀ ṣọ̀kan ló jẹ́ kí n pè ọ́.
Ẹ ṣé bọ̀dá mi, ó tọrọ lẹ sọ, àmọ́ nǹkan tèmi rí sọ sọ̀rọ̀ tẹ̀ ń sọ bábọ̀ àmọ̀ràn tèmi, ẹ ṣe jẹ́ kàtà bí mo ṣe wà yìí, èmi gan náà ní ìdówó, ó ní nǹkan tí mo fẹ́ fowó ṣe.
Ọ ní ìdówó?
Ẹ jẹ́ àtà.
Kí ló fẹ́ fowó ṣe? Ọ fẹ́ fowó ṣe give away fáwọn èèyàn ni?
Bọ̀dá mi, yẹn ò kàn yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn báyìí inú mi dùn, wéré onígbélé yín o, mo ní ìdówó.
Wèrè ò lè gbé, wèrè ò lè gbélé mi tẹ́lẹ̀ nígbà tí lèmi ṣe àrò. Irú kí ló ń sọ yìí? Tó bá ṣe pé àwọn mọ̀mọ́ ta ilẹ̀ kó tó di pé wọ́n kú, kí ni ìwọ bàbá dé báyìí?
Ẹ wo bọ̀dá Múrí, ẹ fi gbogbo yẹn lẹ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá ò talẹ̀, pé káwa náà lè rí kan ta ni màmá ò fi talẹ̀. Ṣẹ gbọ́, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Ẹ mọ wàá já síbẹ̀ torí ilẹ̀ tó wọn ó ti lè wúlò fún wa lọ́jọ́ iwájú o. Tá a bá máa padà tún ta tó bá wà lẹ́ńbẹ̀, ó mọ̀ pé ilẹ̀ yóò tún máa ń pawó sí ni nígbà tá a bá ti gbé ta nísìn, níbo kí la máa la fẹ́ ta lọ́jọ́ iwájú.
Ẹ wo, ẹ má jẹ́ kájà, mo ti gbọ́ yín, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, fowó sí i.
Kò sí wàhálà, òun náà ni mo ní kí n pè ọ́ kí kan mọ́ opinion nínú rẹ̀ pé kásà wà àwọn èèyàn tí wọ́n mọ̀ mójútó kó má di pé wọ́n gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Nǹkan tí mo torí ẹ̀ pè ọ́ gangan sínú, àmọ́ gbà tó a ti jọ yanjú ẹ̀ báyìí nísìn, kò sí wàhálà, mo kàn fẹ́ mọ èrò ọkàn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kò jù bá lọ, kò jù bá lọ, mọ̀jà ta.
Ok, mo ti gbọ́ yín, kò sí problem bọ̀dá mi.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló fẹ́ kí n tún sọ báyìí? Ah.
Bísí, why now? Kí lẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Ok, tó o bá tiẹ̀ ro anything mọ́ mi, o ò ṣe rọjọ́ kan ìpọ́njú tèmi àtẹ́jọ wà. Rọjọ́ kan ìbànújẹ́, rọjọ́ kan tínú èmi àtẹ́jọ́ dùn. Wá wo iye ọjọ́ tí mo máa ń inconvenient ara mi láti lè jẹ́ kínú ẹ lè dùn. Kí wọ́n ní mo ṣe tó fẹ́ fi mí sílẹ̀?
Rọ́pò, Rọ́pò, wo, I want you to understand one thing pé life yìí ò constant. Yes, and there's change in this life. Kò lè máa lọ bóyá fẹ́ kó lọ every time. I have moved on with my life. Mo ti lẹ́lòmíì tí mo fẹ́ fẹ́. Mo ti ríyàn tọkàn mi yàn. Just let me be. Please.
Bísí, like seriously. Ṣo mí nìkan tó ń sọ?
Mo mean ẹ̀. Má pe nọ́mbà mi mọ́. I know my boyfriend. Mo mọ tó school. Nǹkan tójú ẹ̀ bá rí, wo, ó máa fara mọ́ ni.
Kí lójú mi tó fẹ́ rí ju nǹkan tó ti ṣe fún mi? You damaged me already. Mi ò work mọ́. Without you in my life, I'm incomplete. Why? Bísí, I love you. I still want you in my life. Ó lè jó náà. Ṣé torí tout yẹn ló ṣe fẹ́ fi mí sílẹ̀?
In your life, Rọ́pò, in your miserable life, tó bá tún ever pé boyfriend mi ní tout, you regret it. Mo rọ́bà tó bá jẹ́ tout, èmi ló wù, èmi ni mò ń fẹ́. It's my life, not yours. Má tún pe nọ́mbà mi mọ́ nílé ayé ẹ̀.
Bísí.
Ṣé o tó lọ́kọ́ fẹ́ pé anything tó bá máa sọ tó bá wà wọ́n ilẹ̀ tó ní fẹ́ ta ẹ̀ ṣó ṣùọ́ pé gbogbo family yìí fọwọ́ sí? Because tí family yìí ò bá fọwọ́ sí, tó kàn lọ gbéwò tó di lẹ́tà tàbí talẹ̀ tá a ṣe nọ́mbà fún tá a fún ẹ lówó táwọn kan wá lọ gbàgbára wa ọmọ mo nílẹ̀ làwa o, èṣù gbénu mi o kò dẹ́ni polite kan pé ọmọ ọ̀tọ̀ pèsè ọ̀tọ̀ owó káwá bẹ́ẹ̀ ká bójú ẹ jẹ.
Mo understand. Ẹ ní problem, ṣebí mi mú iṣẹ́ wá. Ẹ ní wàhálà àtọ̀ ilẹ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí.
Gbogbo àwọn mọ̀lẹ́bí ló mọ̀ sí. Ọlá wípé èmi nìkan ni mo wà lẹ́kọ̀ọ́, wọ́n ṣe ní pé kí n wá báyà fúnlẹ̀ ni. Mi ì lè fún yín lófo náà.
Ok, anyway, kò sí problem. Ṣorí kan tẹ́jẹ̀ mi sọ fún ẹ, confam ni. Ṣó ti yẹ ẹ? Àwọn ohun báyọ̀ ọjà sí ilẹ̀ tó ń ṣe tiwa o. Nígbà tó sọ fún wa pé wo àti àwọn ẹbí lẹ́jọ́ mọ̀ ń pa ẹ̀, kò sí wàhálà. Wàá wá mú wa lọ sí location bíi tílẹ̀ ẹ̀ wà. Wàá bá a mú document yẹn dání àti CFO. Tá bá ti wá rí, tá bá rí pé confam ni, inú wa máa dùn. Bọ́tá bá lọ pé wọ́n parọ́ fún wa, bó fẹ́ mú wa ṣeré. Ṣé bó ṣe ń wò mí, ìbínú mi ò dáa o, má bà kan jẹ́ o.
A ní kẹ́ ẹ má worry, ṣé bí mo mú iṣẹ́ wá, ẹ má worry, kò sí problem, ṣẹ́ gbọ́.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ obìnrin ló kà fún mi. Sórí Bísí, Bísí ti lọ, gbàgbé ẹ̀, má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá. Ṣe nǹkan míì, má lọ sórí ọ̀rọ̀ ẹ̀ rárá. Bísí lọ ti pẹ́ tí ó mọ̀ ni. Bísí ti lọ. Ọ̀rọ̀ yóò ti yé ẹ. Lọ́nà o. Ó ṣì ń dàbí àlá lójú mi wípé Bísí lè fi mí sílẹ̀. Ládùn nǹkan tí mi àti girl ti pass through láyé. Ládùn nǹkan ibi tí mo ti fẹ̀mí lakú fọ́mọ yìí. Ládùn nǹkan tí mo ti ṣe fún.
Aláyé, wo wo wo, sórí nǹkan tí bẹ́ẹ̀ ti sọ yẹn, confam ló ti já ẹ.
Lọ́wọ́ kan.
Obìnrin abẹ́yìn tọ̀, kò sí nǹkan tó lè ṣe. Tóbìnrin bá yẹ ti gbéṣe wọn dé, èèyàn á ṣe kí ni wàá ṣe míì.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣé irú nǹkan tó tún wá ń sọ yẹn, pẹ́jọ di ẹjọ́ ṣe kiri kan kiri kan, ìgbà tó bá ń dùn lọ́mọ o, wọn ò mọ nǹkan tó ń sọ yẹn o. Obìnrin ń sìn báyìí ń sìn, ẹlòmíì ló lè gbá tẹlòmíì lọ́la ń sìn báyìí tó yẹ kó wọ́n á tún jọ wà ká.
Guys, guys, ẹ tí understand nǹkan tó ń dùn mí lọ́rọ̀ Bísí o.
Okay.
Ẹ tí understand nǹkan tó ń dùn mí lọ́rọ̀ Bísí o.
Kò yé mi láyé mi.
Okay. Kì í pé bí Bísí ṣe fi mí sílẹ̀ ló ń dùn mí. On a neutral ground, ó lè fi mí sílẹ̀, well, life goes on. But Bísí fi mí sílẹ̀, ó lọ fọmọ ọ̀tá, ẹni tó ń gbowó oríta sí èmi. Ọmọ mi.
Wọ́n ti fi gbowó wọn ẹ́ nìyẹn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, o lè mọ mind obìnrin láéláé. Ṣé àwọn obìnrin tó máa ń wò yẹn, nǹkan tó ń nífẹ̀ẹ́ sí ìwọ orí, nǹkan táwọn rí ìwọ orí, ṣé wọ́n get me? Wọ́n máa wo arọ báyìí. Ah, kí ló tó lọ tẹ̀lé arọ? Wọ́n á pín nítorí pé ẹsẹ̀ tó rọ yẹn gangan làwọn like. Ó wá mọ̀ èyí tó fọ́ ní jù, èèyàn tó fọ́ lójú wọn pé kò rí náà. Wọ́n á pín nítorí ojú ẹ̀ tó fọ́ yẹn gangan làwọn fi ń tẹ̀lé. Ọ̀rẹ́ mi, tí wàá gba bí báyìí wò, sórí àwọn obìnrin yẹn, wọ́n á fi ọmọ ọ̀tá ń gbà mí báyìí. Ọmọ ọ̀tá yẹn, wọ́n á lù wọn láti àárọ̀ dálẹ́, kò dẹ̀ ní filẹ̀. Tó bá pẹ́ arábìnrin kú òun bẹ́ẹ̀ ọ̀pọ̀ láéláé òun nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ju ọ̀rẹ́ mi.
Mi ò fi àjẹrí.
Oh my God. Nǹkan tí wọ́n ń wò yẹn kọ́ ló ń wò ó. Nǹkan táwọn obìnrin ń wò kọ́ ló ń aláyé. Nǹkan tó ń wò kọ́ ni wọ́n ń wò yẹn. Ó ti yẹ ṣe nǹkan míì.
Aláyé, tọrọ tí tó wà wájú ẹ oní kó gbájúmọ́. Òun ò lè ever disappoint ẹ. Tó bá wọn pé méjì ló fẹ́ mu, méjì náà ló máa mu. Tó bá wọn pé fẹ́ kọ́ ló fẹ́ mu. Bó bá ṣe pé gbà ẹ lọ́yìn máa fẹ́ gbé. Lẹ́yìn kó move on, kó ṣe mí.
Aláyé.
Ó ṣe mí.
Game changer, pààrọ̀ game tó ń play.
Tó má yẹ kí yẹn máa wí ẹ dáhùn.
Tóṣó sórí tọ́rọ̀ bá rí báyìí, èèyàn máa ń ṣe sùúrù. Àbọ̀rọ̀ mi, sùúrù ló máa ṣe, sùúrù ló máa ṣe. Ẹ gbogbo wa la mọrú èèyàn tí Tóyè jẹ́.
Àgbà, àgbà.
Mo ń dẹ́ ẹ lóhùn.
Àgbà firi yọyọ. Ṣe ní nǹkan tẹ́ ń ṣe ẹ̀ gangan kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, kò yẹ kó máa ṣe bẹ́ẹ̀ o. Gbogbo alamọ́rú nǹkan tí Tóyè jẹ. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sí ni pé nítorí pé àmọ́ èèyàn tí Tóyè jẹ yẹn kó máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe ká má lè bá sọ̀rọ̀, àbí?
Mi ò sọ bẹ́ẹ̀.
Ẹ bóyá wà yẹn, gbogbo àwọn fámìlì tí ẹ bí ẹ ara ẹ, òun máa kó gbogbo wọn ṣe tó dáa tó dáa tó dáa, ó ṣe fún wọn náà tí ó sẹ́ni tó bí lọ́rọ̀. Tó bá tí wọ́n kọ pé káwa bẹ́gbọ̀n wa ta, ká bẹ́gbọ̀n wa sọ̀rọ̀, á máa lọ ṣe kí náà máa ṣòra ẹ̀. Ṣé ẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá?
Tosco bẹ̀rẹ̀ títí ẹ nìyẹn. Téèyàn bá ń bẹ sọ̀rọ̀ títàrà ẹnìkan ló máa ń yí ẹ. Ẹ kí ló tún fẹ́ kí n sọ gẹ́gẹ́ bí olórí ẹbí? Ẹ ó máa ṣe sùúrù ni.
Ẹ wò, ẹ wò sá, ṣe ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tẹ́ bá rí bóyá disgrace mi tó wọ́ mi lẹ̀ tuurutu, ah, ojú gbà mí tì o.
Ìyá mi, a máa bẹ̀ẹ́ náà ni, àbí kò yẹ? Jọ ń torí tọlọ́run fi yà. Ṣó ti gbọ́? Jọ títẹ̀mí ní kẹrù, ẹ má fa ìjọ̀gbọ̀n kankan. And mo tẹ̀ fẹ́ bí ẹ léèrè ìbéèrè kan.
Mo ń gbọ́ yín.
Ṣé Tóyè ti mọ Bísí tẹ́lẹ̀ ni? Because àárín yẹn ò yé mi.
Àgbà, àgbà, orúkọ tẹ́ ń jẹ́ òfẹ́ ròyìn mọ́ o. Àgbà mo ń pè yín náà.
Ẹ̀yin náà gbọ́n group kan tẹ́ ń béèrè, ṣé kí ló dé tí tó yóò mọ Bísí mọ́ ni? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Àkílódé tẹ̀ ń ṣe bí ewé náà o? Àti ẹ̀kẹ́ máa béèrè irú ọ̀rọ̀ yẹn, ṣé ó mọ̀ kó mọ̀ yẹn? Ṣé ó yẹ kó máa fojú kó máa bójú èèyàn jẹ ni? Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ni? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Ẹ tẹ̀ dúró náà, gbogbo ohun tó máa ń sọ yìí, ṣé ó níbì kan tẹ́ ti ń kọ́ ni? Ẹ́ èmi ló ń bá wí pé àgbà tó ń yá lóhùn àbí tó ń fún lóhùn. Ẹ look here, amọ̀rú ẹni tẹ́ni yìí jẹ́, gbogbo alamọ̀rú wẹ̀. A mọ̀ yí pé kò ń fẹ́ rí obìnrin ní sàkání ọkọ ẹ̀, kò dẹ̀ ń fẹ́ kí ọkọ ẹ̀ kó jẹun ta àbí lẹ́niwìà. So gbogbo ẹbí ló ti mọ̀ yẹn mọ́. So what are we talking about? Kí là ń sọ bí? Ju kẹ́ ṣe sùúrù. Èmi gangan tí mo jókòó yìí, ọpọlọ àtọgbọ́n pẹ̀lú sùúrù ni mo fi ń bá lò. Wọ́n gan mọ̀ pé ó ń gbá lórí ẹ̀ gan, àmọ́ ẹni tó fi kíní ẹ̀ jọ.
Ṣé mo kẹ́ ti jẹ́ kínú bí mi pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn ṣá? Ṣé bẹ́ẹ̀ mo kẹ́ ti jẹ́ kínú bí mi? Ó níwèrè jù mí lọ nígboro nìyẹn o.
Àbí òun mọ ẹ tí wèrè ẹ̀ pọ̀ jù.
Ẹ̀ẹ́, ó níwèrè lẹ́ sọ fún mi àbí? Ṣé bó ṣe wà yẹn, tí mo bá tẹsẹ̀ bọ̀, èyí gan ẹ máa wò pé ara ibo lẹ ti lọ rí ọmọ yóò dàgbà ọmọ àlè ní nínú gbogbo ọmọ o. Ẹ máa sọ bẹ́ẹ̀ fúnra yín ni o. Ok, ẹ ó níwèrè jù mí làbí.
Ṣé wọ́n ní wèrè ni?
Mo ń sin wèrè, kì í ṣe pé mo ní, mo kó wèrè dání, mo kó wèrè sórí, mo kó wèrè jẹ, mo tún kó wèrè mu.
Má bínú.
Èmi tó gbé tí mo bá dárò ọmọ mú mi náà mẹ́ni.
A ò ní lọ sáré Ọlọ́run.
Ẹ gbàgbé, ẹ gbàgbé àdúrà kí nìyẹn? Mo ní mo ní wèrè, sọ pé mi ní láàrò. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ó mú ó múra bí wèrè náà.
Kò ṣe lọ́dọ̀ gbogbo àwọn ta ní wèrè lórí kọ́là múra wèrè.
Ó dà, má bínú.
Ah, ó dà, tó bá yẹ pé mo ní wèrè tí ó ń jọ yín lójú bí ẹ rò pé mi ní wèrè lórí, mo ní virus.
Mi ò mọ̀.
Ó dà, tó bá fẹ́ mọ̀, ẹ gbà mí lọ́wọ́ tẹ́ bá tara mi kó virus.
Irọ́ bá irọ́.
Ṣé ojú ẹ̀ fọ́? Ṣé irú ọmọ ẹ̀lẹ́ ti tèmi ló máa fẹ́ fọkọ ẹ̀? Ṣé irú nǹkan tọkọ ẹ̀ ń jẹ rèé ni? Ṣé kò mọ jẹ́ tọkọ ẹ̀ ń jẹ ni? Ṣé kò mọ̀ pé irú wa yìí ni ọmọ ẹ̀lẹ́mí dáa fún ni? Bó ṣe wà yìí, ẹ̀mí mi nìyẹn o. Aṣọ ìbora tí mo fi ń sùn nìyẹn o. Ọ̀pá tí mo fi ń rìn káàkiri kí n má lọ ṣubú òun rèé nà.
Ṣe sùúrù, má ṣe sùúrù. Ẹ wo olórí ẹbí, ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ ẹ̀yin o. Ẹ má bá mi bá Tosco sọ̀rọ̀. Ẹni kò máa calm down. Ìrínisí nìsọ ni lọ́jọ́.
Calm down, calm down. Tosco, calm down. You lie down like this. Eh? Ọ̀pẹ́ ló ń sọ bẹ́ẹ̀ ojú ẹ̀.
Ẹ má bínú, ẹjọ́ ta ló sọ̀rọ̀ ń sìn o?
Ipe tó bá tú wèrè lẹ̀, ẹ kì í ṣe ní ojú títí wá ń bì.
Ṣé ìwọ ló sọ̀rọ̀ ń sìn?
Tosco, mo sọ̀rọ̀, calm down. Má ní sùúrù.
Ẹ gbà mí kẹ, ẹ wo ẹ̀ ń tàn títorí tiẹ̀ jà tó ní kí ló ń jà lẹ́yìn kùlé òun dúró. Ṣé ọ̀rọ̀ ní gbogbo ètò ń sọ ìṣá? Ọmọ ibi tí mo gbé ẹ sí ọkọ̀ lọ jábọ́ ni o ṣubú o. Àfún nǹkan tó lẹ̀ ṣe lásán bó ṣe wà, ó ti jẹ́ tán.
Ẹ bá mi bẹ̀ ẹ́ jọ.
Aláyọ̀ ti jẹ́ tán, wọ́n bẹ̀ mí.
Tosco má lọ síbẹ̀ yẹn. Tosco má, bóyá ó jábọ́ lẹ́nu ẹ̀ ni.
Kò jábọ́, ẹ̀gbọ́n tó sọ ni ó sọ fún mi pé ìrínisí nìsọ ni lọ́jọ́. Ṣé yóò rò pé mi gbọ́ Yorùbá yàbí? Ìtumọ̀ ẹ̀ ní pé táwọn èèyàn bá rí mi bí mo ṣe ń sọ̀rọ̀, wọ́n rò pé mo ti wèrè lélẹ́yìí o, wèrè lọ́kọ tó ń fẹ́ o, olórí burúkú lọ́kọ tó ń fẹ́ o, ó ń pariwo sọ̀rọ̀ o.
Tosco, ilé mi ló wà náà. My dear, wo, ó dàbí kò mọ ẹni. Sórí wèrè kan tá à ń sìn inú ẹbí wa yìí. So máa mọ irú ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu.
Ẹ wo bọ́ yẹn kí mi, ẹ wo orí kìtàn fún mi náà. Wọ́n mọ̀ pé wèrè táwọn sínú ẹbí àwọn nìyẹn náà. Wọ́n sọ fún mi pé dùn tó yẹ kán lè jù mí lọ. Àwọn ọmọ máa ṣe bẹ́ẹ̀ mọ́ o, stop ṣe bẹ́ẹ̀ o.
Jébùrẹ́, jébùrẹ́.
Fún tó dẹ̀ ṣe èyí bí tó ti sọ̀rọ̀ tó yẹ kí tó ti pọ̀ jẹnu ẹlẹ́bẹ̀ náà ni màá ti bá ẹ wí.
Irọ́.
Confam wọnú lé lọ, màá lọ bá ẹ wí lọ́dọ̀ olórí ẹbí.
Ẹ má gbé yẹn wá sílé tèmi. Tẹ bá fẹ́ bára yín wí, tẹ bá dé ilé yín kẹ máa lọ bára yín wí.
Òkè kí n má ṣe lọ́dọ̀ yín.
Ó tì í.
Ẹ kò sí wèrè, kò síbi tá a ti lè ṣe náà ní sọ́nu mọ́tò.
Sorry ẹ̀gbọ́n, mo mojú yín bì kan sir.
Èmi àbọ̀wọ̀n?
No, ẹ̀yin sir.
Èmi?
Yes.
Okay.
Sorry, ẹ̀yin kọ́ ni CEO Debjones group of companies?
Yes.
Yeah, Debs or Debjones.
Èmi ni, èmi ni, èmi ni.
Mo mojú yín. In fact, family wa ló ta ilẹ̀ tẹ́ fi ṣe warehouse yín.
Ah, Ah, ayé ìkéré gan gbà.
Yes. Ọmọ ilẹ̀ lèmi. Àwa la máa ń ta ládùúgbò yìí, à ń ralẹ̀, à ń talẹ̀ and all that, àwa la wà in charge ẹ̀. And ó tún ní bí sister mi kan tó ń ṣiṣẹ́ ní company yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ó ti yé mi sìn, ó ti yé mi sìn, ó ti yé mi sìn. Ah, that's all.
Ẹ rà sà.
Orúkọ mi ni Oyedepo, ọ̀rẹ́ mi Oyanjú, and
Ládi lórúkọ mi. Ìyẹn lórúkọ tí wọ́n sọ mí gangan. But àwọn èèyàn mọ̀ mi ń gbòòrò sí Lado.
Lado.
Anywhere Lado.
Ẹ tó lágbára gbà. Anyway, nice meeting with you.
Oh, same here, sir.
Lado, oh, sorry, Ladi.
Lado, baba.
Lado.
Yes. Ẹ má bínú sir, ṣé mo lè ní contact yín?
Okay.
All right. Ọkú tẹ́nu máa fẹ́ ra ilẹ̀, ilẹ̀ wà o. Ilẹ̀ wà, ilé wà. Alára tún ra wà. Bẹ́ẹ̀ tún kọ́ náà gbogbo ẹ̀ la lè ṣàlè wo anywhere fún yín. Ẹ kàn sọ bí tó bá fẹ́ sí ni.
Àbí, Nice to meet you again.
Ah, no problem, no problem. Ah, same here, sir. Same here, sir. All right, ṣé gan.
Ó ti yé mi.
Sísí mi rè, ẹlẹ́mi ni ẹ.
Ó ti yé mi. Ẹ kú iṣẹ́ náà.
All right.
All right.
Ìwọ ọmọ nílẹ̀ kan náà ju báyẹn lọ.
Ṣé wọ́n ṣe
máa ń ṣe nìyẹn?
Ṣe kọ́kọ́.
Ṣó ń polówó sí wọn ni? Yá kọjú sílé. Yí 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 yí. Yá kọjú. Yá máa fẹ̀yìn mi lọ. Máa fẹ̀yìn kọjú sí. Máa fẹ̀yìn mi lọ. Wàá lè mọ lójú tó kọ̀ bí ẹ̀yà ọmọ ẹ̀.
Má pe fóònù mi mọ́. O ti gbọ́, mi ti sọ pé má pe fóònù mi mọ́ o tó bá fẹ́ sórí burúkú. Jẹ́ òṣì, get out jọ.
Ọ̀rẹ́ mi, ta ló tún pariwo mọ́ lórí fóònù?
Imagine, bọ̀bọ̀ olórí burúkú Samuel ni now.
Ah ah, Samuel ṣì ń pè ẹ́.
Ṣé irú rífraf yẹn ṣé yẹ kó sì máa pè ẹ́ ni?
Àbí I wonder.
Ṣé ibi tó dẹ̀bọ́rọ̀ wà ìdè, ṣé irú olóòórùn yẹn ló ń sọ?
No, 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 kò tẹ̀ sí kò tó jọ èmi lójú pé Samuel ṣì ń pè ẹ́.
Wo, òun ló ń pè mí mi.
Pẹ̀lú bó ṣe fún ní green light yẹn. Ah, bọ̀bọ́ yẹn ò mojú màá ní. Kí ló dé?
Wo olórí burúkú ẹ̀, mi mọ̀ bóyá ewúrẹ́ ni. Pẹ̀lú gbogbo èpè tí wọ́n ránṣẹ́ fún, ó sì ń pè mí náà. Wo, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
Lọ síbo?
Ẹ jẹ́ ká máa lọ náà.
Ẹ ká sì dúró de Tẹ́mi náà.
Tẹ́mi báwo látàárọ̀ tá a ti ń dúró de? Ó yẹ rí time ni.
Ẹ ká máa lọ. Ìwọ náà dẹ̀ ń ṣe báyìí, ká máa lọ, àwa nílé dúró de.
Ó ga o, Samuel.
Ah, ó ga o, Sam. Ẹ tí ẹ sọ anything fún wa.
Nǹkan tó bá fi pamọ́ ló máa ń níyì.
Wow.
Báwo ló ṣe rí sí?
Wow. Sister mi, this place is nice.
You can't say that again.
Wow. Very nice o. So láti gbogbo bí báyìí lọ báyìí.
Everywhere.
Oh.
Dé gbogbo bígí yẹn.
Wow.
Lọ báyìí.
Ah, mo like ibi wà ó go nice gan ni. But ẹ dúró, sister mi. Kí ló dé tí ẹ gbà kí wọ́n gbìn nǹkan síbí? Ṣe rí àwọn èèyàn tó bá ti ń gbìn nǹkan sórí ilẹ̀ onílẹ̀ báyìí, wọ́n ń fẹ́ kúrò ń bẹ̀ o.
No, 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 no. Ṣé gbogbo ilé báyìí wọ́n máa clear láàárọ̀ ọ̀la. So first next tomorrow wọ́n máa já blocks bẹ́ẹ̀, gbogbo bẹ́ẹ̀ pátápátá wọ́n máa clear.
Ah, ó better, ó better.
Gbogbo ìyẹn ló máa clear.
Ẹ̀yin wo ni ẹ? Láti bo. Ọ̀rọ̀ yín wá nàbẹ́ ìlọrọ̀ yín wá. Ẹ dúró ná, láti bo, níbo lẹ gbàdé báyìí? Kí lẹ ṣe lórí ilẹ̀ yìí?
Lórí ilẹ̀ tí mo rà.
Ilẹ̀ tí wọ́n rà.
Mo rà ní lọ́wọ́ ta ni? Alẹ́ ní tó ta lè fún.
Ọwọ́ Mr. Ládì tí mo ti ra lẹ̀.
Mr. Ládìtì? Ta ló jẹ́ Mr. Ládìtì? Níbo ló ti wá? Ta lòun? Ta ló mọ̀ rí? Ojú ọmọ nílẹ̀ ni.
Ẹ calm down guys, ẹ ní sùúrù. Ẹ̀yin náà ẹ wò wá bá ṣe rí ṣákan máa wá síbi láì ṣe pa ní business ń bì. Wọ́n sister mi ni wọ́n dẹ̀ wá mú mi wá bí pé àwọn ṣẹ̀ṣẹ̀ ra lẹ̀ ń bì, so mi ò rò pé a lè kàn wá bí láì ṣe pa ní business ń bì.
Ok, àti gbọ́n yín báyìí. Receipt ilẹ̀ yẹn dà?
Sister mi, ẹ mú receipt ilẹ̀ jáde.
Mi lè máa gbé receipt rìn náà.
Ẹ dúró, ṣé ẹ mú wa ṣeré ni? Ṣé tí bá gbé tí yín, malaria àti typhoid á máa gbóhùn jẹ lọ́wọ́ yín lójoojúmọ́ ni? Ṣé ẹ mọ̀ mọ̀ ni?
Ẹ ní sùúrù náà.
Ẹgbẹ́ mi oṣù tó ń jọ.
Ẹ ní sùúrù, kí ló ń ṣe yín náà? Ẹ ní sùúrù.
Kí ló tójú yín wá lé báyìí?
Ẹ ní sùúrù. Ẹ wò, ẹ tó talẹ̀ fún yín kọ́, ẹ ní nọ́mbà ẹ. Ẹ pé náà, kí ni gbogbo rubbish yìí káwọn kan tẹ̀ máa bí kọ́ máa embarrass.
Ṣé tí bá gbé tí ẹ̀yin méjì, malaria àti typhoid á máa gbóhùn jẹ lọ́wọ́ yín lójoojúmọ́? Ṣé ẹ mọ̀ mọ̀ ni? Ẹ wọ́n gbogbo wèrè yín náà.
Àwọn fẹ́ pọlọ́pàá.
Mi ò pọ́lọ́pàá, jẹ́ kí pé Mr. Ládì tì náà.
Hey, hello, babe. Hello, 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 hello. Ṣé o tí màá sọ pé yóò fún wa èṣù? Kì í ṣe ọ̀rọ̀ wa tá a dúró yìí. I swear, ọmọ nílé tó ń wé èṣù gidi la wa. Àwọn agbádé èṣù ló dúró yìí. Gbọ́dọ̀ kí ló fẹ́ tẹ̀ láti ṣe yẹn?
Fẹ́ pọlọ́pàá.
No. Mo rógo.
Tó bá tún bílẹ̀ wo ni.
Ọlọ́run má má jẹ́ àṣì.
Wà á wí tán.
Ẹ ní sùúrù.
Aláyé ọ̀rọ̀ wo lè má wọ̀ bí.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Ẹ má gbà fóònù lọ́wọ́, níbo lẹ gbà lé báyìí?
Ẹ ní sùúrù ọ̀gá, kí ló máa pa fóònù Ẹ ní sùúrù.
Oya, alẹ́lẹ́, alẹ́lẹ́, Ìjọ yìí tó bá tún rí lórí ilẹ̀ yìí, ẹ kú. Ẹni ẹ pé ládìtì. Ládìtì kò lè máa rí, òun kò lè máa rí àbẹ́jà wèrè ni. Mo máa sọ fún yín o, ẹ tẹ́yìn jìnnà sí ìbà ìjọ o. Tábí mi rí ká má wá sí ìbà ìsìn, báyìí ṣe ní báwọn lórí ilẹ̀ lélẹ́yìí o. Ẹ tẹ́yìn jìnnà sí ìbà ìjọ, mo máa sọ fún yín o.
Kí ló ń ṣe ẹ̀dọ́ ti tó búlọ̀kù? Kí ló ń ṣe ẹ̀dọ́ ìgbàgbára sílẹ̀? Mọ́tò ṣe tó wà yìí ìjọba tó yẹ. Wà ló bá mi gbé mi ìdúró rẹ̀ wá.
Ọmọ sáré lọ gbé ṣàkàtà kọ́kọ́ gbé ẹ̀fà jìnnà. Tọ́ lè padà wá lẹ́yìn o. Mo mọ̀ kan tí mo sọ lè padà wá o.
Finance, inú mi ò dùn rárá o.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló fà á náà. Jo, so kí ló tọrọ mi ò ṣe ká ẹ lára náà? Ọ̀rọ̀ mi ò ká ẹ lára náà because mo sọ fún ẹ pé kó bá ń wáṣẹ́ láti jọ yìí. Bí mo ṣe ń fẹsẹ̀ yín káàkiri yóò tẹ́ mi lọ́rùn. O kò sọ fún mi pé wàá get back, wàá get back. Kí ló tó ń ṣe báyìí náà? O kò mọ̀ wọ́n ń ṣe mí ni náà.
Ah, no, Shege, don't say this now. I've told you many times pé mo ṣì ń bẹ wáṣẹ́ because gbogbo àwọn tí mo mọ̀ pátá ni mo ti bá sọ̀rọ̀ and they said they're gonna get back to me. I'm still expecting their calls and I'm 100% sure pé wọ́n bá get back sí mi, iṣẹ́ tó tó ṣẹ́ gangan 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 òun ló máa rí, because mi kò fẹ́ bẹ wáṣẹ́ lásán kó kàn jẹ́ pé iṣẹ́ lásán ṣó yẹ. I want to help you to get a good job tí wọ́n náà máa make owó gidi lórí ẹ̀.
Wo wo wo, àwọn Yorùbá máa ń sọ pé ìrètí pípẹ́ ó máa ń jẹ́ kọ́kàn, ó máa ń jẹ́ kó ṣàkó lọ ni. Ìgbà wo?
Wàá ṣe calm down náà ni, wàá ní sùúrù náà ni. Sùúrù kì í pọ̀jù fún ní sùúrù.
Dúró.
Ṣó yẹ.
Jẹ́ kí n bí ẹ. Ṣé bóyá jẹ́ pé every time tá a bá jáde, ìwọ ló máa ń mú owó, ló máa ń mú jáde, tó yẹ pé tí n bá béèrè everything, ìwọ ló máa fún mi? Ṣé òun ló fẹ́ kó máa rí ni? Má jẹ́ kó rí bẹ́ẹ̀ náà, jẹ́ kémi náà máa lè yọ jáde náà. Ó máa sú ẹ lọ́jọ́ kan náà.
Ah, don't say this. I'm not saying I'm tired. Mi sọ fẹ́ pé ó ti rẹ̀ mí àbò ti sú mi now. You are just like my brother. What are friends for? Tí mo bá lè ṣe fún ẹ. Ṣé ní gbogbo nǹkan tó bá ṣe pátá, mo believe pé mo ṣe fún ara mi ni. Ah ah, what are friends for? Má ronú báyẹn o, ṣó yẹ. Jẹ̀mú fọlọ́ bàbá ẹ.
Sori, bí mo ṣe wà yìí, ọkàn mi ti le. Bí mo ṣe wà yìí, mo lè parí o.
Irọ́, irọ́.
Mo lè parí láti ṣe anything.
Àárọ̀, no, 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 kò lè tó báyẹn now. Come on, what do you mean? Come on, no, it's not up to that. Just calm yourself down. I'm very sure I will get you a good job. Ṣùgbọ́n ṣé ká lọ bùkọ́ sórí? Ṣó yẹ?
Ọmọkùnrin yẹn jẹ́ kó yé mi pé kí ni mo fẹ́ ṣe. Ẹni tó bá dẹ̀ ní kí ni wọ́n máa ṣe, òun ni wọ́n máa ṣe wọ̀n. Ó ń sọ fún mi pé gbogbo nǹkan ló fi lẹ́nu ju èmi lọ. Ah, mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé mi gan ní bàbá o. Ọlọ́run, mo fẹ́ kó mọ̀. Ẹ ṣe kí ni mo fẹ́ kẹ́ bá mi bá wí, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Tó sì kó inú rẹ ti le jù. Ha, bó o bá ti rí nǹkan kékeré báyìí, ọkàn máa bínú lọ́mú bínú, ọ̀ dálẹ̀ bí omi òkun. Èèyàn bínú báwọn okú òun òrùrù káwa rúru. Ẹ ń tọ́ bá lágbára bí erin kì í jà bí erin.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ṣé kò tó yẹ kẹ́yìn náà tún máa sọ nìyẹn? Bó wọn kọ́kọ́ ni màmá bínú sí nígbà tí wọ́n bá sọ fún mi pé ó kù bí tẹ̀mí fẹ́ gbà kóun lẹ́nu jèmi lọ níta. Èmi náà fẹ́ kó mọ̀ pé bí mo ṣe lẹ́nu níta náà mo tún lẹ́nu lọ́dọ̀ yìí. Ẹ̀yin wá ní pé kí n má jà, mo máa jà, mo ti jà o. Ẹ̀yin náà lè gbèjà mi ni o.
Ọ̀dà, mo ti gbọ́, wọ́n bọ̀ bá wí, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ṣàṣe sùúrù, wọ́n bọ̀ bá wí.
Mo ti gbọ́, máa ṣe sùúrù lọ́jọ́ mi, ẹ bá wí báyìí.
Kí ló dé tó mú wàjó wàjó báwọn?
Mo mọ̀ yín náà, ẹ̀yin tẹ́ ti ń sọ fún mi pé kí n ṣe sùúrù lórí ọ̀rẹ́ tí bá lọ́sẹ̀ ẹ̀ ní ṣe nǹkan kan náà, ẹ bá wí sìn.
Àyín kọ́ ni wọ́n ti bá wí, ọ mọ̀ pé òun náà lè ní nǹkan la ìdí èṣù ní ti bá wí.
O èṣù lẹ fẹ́ rán sí.
Èṣù ní mú.
Èṣù náà máa ṣe tẹ́lẹ̀, ẹni tó bá ti yájú sí mi náà èṣù á ṣe. Ẹ kò sí wàhálà tó wáyé pé èṣù lẹ fẹ́ lò náà, mo gbé pọ̀ àtàdín dání. Ẹ bẹ́ẹ̀ mi ń di èṣù. Ẹ wo àbàmọ́ wọn tí mò ń sọ, ẹni tí fi mí pa jù.
Ilé ọmọ yìí ọ̀dà ni ó gbé pọ̀ àtàdé dání. Ìwọ ti mọ̀ pé mo fẹ́ sa tá ń sọ fún ọ pé òun fẹ́ sa èṣù. Wo ibi tó máa gbé ní ìwà àtẹ̀sù dìmú lẹ́nu. Eré ọ̀dà ọ rí i pé wọ́n fèsù lẹ̀, ìwọ ni wọ́n máa bẹ̀ ń sẹ́ kiri.
Ṣé o dẹ̀ ti padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ọkọ ẹ̀?
Ẹ padà lọ kì kí n padà lọ síbẹ̀ yẹn pẹ̀lú gbogbo ìwọ̀sí tíyàwó ẹ̀ fi kàn mí lọ́jọ́ yẹn. Ah, no, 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 mi ò lè padà lọ, mi ò lè lọ torí mi mú ìwà mi fẹ́ wàhálà o. Mi fẹ́ kàn tó máa sọ wípé ẹ èmi ni mo dá wàhálà lẹ̀ láàrin fámìlì, èmi ni mo dá jálẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò.
Èmi ò fẹ́.
Hey, woman yẹn burú gan o, tó lè ṣerú nǹkan báyìí fún ìwọ tó jẹ́ àbúrò ọkọ ẹ̀, kí ló máa ṣe fara ta?
Èmi gan mọ̀. Gbogbo ilé ìtàn tẹ̀ ń sọ yìí náà, Tosco ti promise mi pé kí n má worry, orí máa ti bòmí jáde.
Inú mi dùn láti mọ̀ yín. Àbọ̀ ìbéèrè kan wà tí mo ní really fẹ́ béèrè torí ẹ mọ̀ ó ti ń fa awuyewuye oríṣiríṣi. Àwọn kan ní Dave Jones ni, àwọn kan ní Dave Tones ni. Kí ló fa orúkọ yẹn gan àti pé ibo gan lẹ ti mú jáde?
Dep Dunes lórúkọ ẹ̀.
Oh, Dep Okay.
Dep Dunes, yeah. Ayé orúkọ yẹn láti orúkọ mi àti orúkọ ìyàwó mi ni. Orúkọ tèmi Oyèdépò. Orúkọ ìyàwó mi Ọmọdúntóyè.
Okay.
Láti yọ nìyẹn síra wọn.
Ah, fantastic. In fact, ṣẹ́rí ẹ má jẹ́ ntọ́ yín. Inú àwa tá a jẹ́ ọmọ onílẹ̀, inú wa ń dùn pé àtẹ̀ní investor bíi ti yín lórí ilẹ̀ wa. Tá a bá lè rí investor bíi méjì mẹ́ta bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa, inú wa dùn because ọ̀pọ̀lọpọ̀ wa tẹ̀ ń wo graduate ni wa, but àìríkanṣe kan ló fà á tó jẹ́ pé àwa náà fi ń máa lọ sí.
Mo má bínú, mo fọwọ́ àtọmọdé ẹ lẹ́nu, mo bí tó ń lọ. Sórí ilé ayé tá a wà yìí, àti ó bá láròjinlẹ̀, a mọ̀ pé gbogbo wa bá ìjókòó yìí, a lè gba ọ̀nà kan náà là, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la máa gbà là. Tí òye yẹn bá ti wá yéèyàn, ó yẹ kó gbà fún olúkálukú, gbà fún ọ̀nà ẹ̀rí, gbà fún ọ̀nà ẹ̀rí, gbà fún. Tí ó bá ti mú pé bóyá èèyàn wá ti pé bóyá òun ta ẹ̀jẹ̀ sílẹ̀, òun gbẹ̀mí èèyàn, tí ó bá ti níyẹn nu, kó ló wá kú mọ́nú ẹ̀pọ̀n, ó ti yẹn ń sìn. Ẹ̀ tèmi nìyẹn.
It's all right.
Ẹ ti fẹ́ bí lọ́rẹ̀ ni pé ṣé àbúrò ẹ sọ fún ẹ pé à ń ṣòro dáadáa lọ́fíìsì àbí báwo?
Ah, in fact, ó ń ròyìn company dáadáa.
Ẹ̀yẹn ló jà jù.
Ẹ̀ ń try, ẹ̀ ń try, ẹ̀ ń gbìyànjú. No, in fact, èmi gan inú mi ń dùn pé okay, the company yìí, ṣe mọ̀ pé àwa mọ̀ yín, ẹ̀yin lè máa mọ̀ wá, pápá ọ̀rẹ́ yín, àwọn lè máa mọ̀ wá dáadáa, but.
Lado, mo mọ̀ ẹ́ dáadáa. Ṣebí wọ́n ni ajagunbalẹ̀ tí Ọlọ́run gbéga? But mo ní ìbéèrè kan fún ẹ o. But mo wò pé opportunity ní eléyìí fún mi láti lè béèrè lọ́wọ́ ẹ. Torí àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ ń tà nípa ẹ̀. Wọ́n ní bọ́lọ́run ṣe dá ẹ lọ́lá tó, bọ́lọ́run ṣe ṣe ẹ́, bọ́lọ́run ṣe bless ẹ tó, pé ò kì í máa ń ṣàánú. Even though gan àwọn ọ̀rẹ́ ẹ tẹ́jọ́ lọ secondary school, wọ́n sọ pé táwọn bá wá bá ẹ fún ìrànlọ́wọ́, pé ò kì í máa ń ràn wọ́n lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ mọ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀.
Má bínú.
Ó mọ dáadáa. Mo máa ń gbọ́ orúkọ ẹ̀. Mo máa ń gbọ́ orúkọ ẹ̀. Ládù ni ajagunbalẹ̀ kan náà ni. Mo mọ̀ ọ́, mo ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ orúkọ ẹ̀.
Lado, ẹ ṣorí, ṣá ṣe sùúrù ṣùgbọ́n, ṣe sùúrù, ṣe sùúrù ṣùgbọ́n.
Now listen. So ẹjọ́ pé jọ ẹ péjọ pé bírí kó jẹ pé bírí kó jẹ ẹ rojọ́ mi lẹ́yìn àbí.
Òun ló sọ, òun ló béèrè question, kò ṣe mo béèrè question. Òun ló sọ pé òun mú ẹ, èmi ò gbórúkọ ẹ rí o. Tilẹ̀ tọ́ lọ́ọ̀ mi gbórúkọ ẹ, òun ló mú ẹ dáadáa.
Oh boy, you no know me o. Ọkọ mi báyìí ni now. Nǹkan tí mo ti fojú mi wí kí n tó làdó o mọ́ náà.
Ìfẹ́ èṣù kèkì ṣọ́ra mo nílẹ̀, àwọn ọmọ pọ̀, èṣù wà lẹ̀ gidi o. Èṣù wà lẹ̀ o.
Ọmọ àwọn sádùúgbò, ọmọ àwọn akọ́lé ládùúgbò, wọn ní wò pé àwọn kan ló wà ládùúgbò tó dé àdúgbò mú. Jẹ́ ti rí bẹ́yẹn. Jẹ́ ti rí bẹ́yẹn.
Alaye, alaye, ẹ máa gbọ́. Àwọn kan tí mò ń sọ nìyẹn, sáwọn kan ti kọ́lé ìtọ́ ṣá. Àwọn kan ti kọ́lé ìtọ́. Àwọn kan ti kọ́lé ìtọ́ ṣá.
Ẹ wo ẹrù ọlẹ́lẹ̀. Sọ́sì kún bẹ́ẹ̀. Ṣé bí mo sọ fún yín? Mo ní ẹ̀bà ẹ̀bà ló jẹ́ kí n mọ̀ pé àwọn wèrè ń kọ́lé sí bíbá ẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, anyway wọ́n ti fowó jóná o.
Ẹ ti gbà wọ́n ní ṣiṣẹ́ bí yìí o. Àlàyé àná ẹ jẹ́ kó máa yé wọn mi ìfẹ́ èṣù kìí ṣe bí tọmọ onílẹ̀.
Ẹni tí tó bá yẹ kó wẹ̀ jáde.
Òye èṣù kẹ̀.
Ó tún kú o.
Lọ kó yòókù tó bá rẹ̀ lọ kó jáde.
Má dàrẹ́ láàmú, má dàrẹ́ láàmú. Kí ló ṣẹlẹ̀ báyìí? Irú náà máa bá wa, má dàrẹ́ láàmú.
Bàbá,
Ẹ kó kó ẹbí ti jáde ká bá ìbàjẹ́ fún ọ. I dey vex o. Ìyẹn ti ṣe dandan.
Ìbá àjọ̀dún 3 náà dé àbágbó lọ.
Nǹkan tí mò ń fẹ́ ni pé kàlàyé sọ̀rọ̀ nígbà tó sọ̀rọ̀. Ìjọba ìwà ẹ kò jẹ́ 200 billion years tó padà wá bọ́ bá mi.
Ẹ̀mí fẹ́ sùn.
Alágọ̀ jọ ò máa sun bítì o.
Ṣe sọ̀rọ̀.
Bọ́ọ̀lù sanwó.
Ó ṣe sọ̀rọ̀ ni.
Wọ́n ní ṣé kí ni?
Èwo lórí burúkú?
Wọ́n ní sanwó ọmọ lórí ilẹ̀ títí wa àwọn eléyìí. Ẹ wo, a máa sìnkú, òkú máa pọ̀. Wọ́n ní ṣé kí ni?
Nǹkan tí mò ń fẹ́ kí làdó sọ gbogbo ló ṣe sọ.
Ọkọ̀ mi lè balẹ̀ báyìí sí o. Wà táwọn aláyẹ̀ yẹn kọ́ lélẹ̀. Sójà kan kó sójà. Àwọn náà ní
Ìjà.
Àwọn náà ní
Ìyá ẹ̀ ìwọ ló kọ́lé lórí ilẹ̀ tó fi tàwọn tó wà ládùúgbò
Ó máa ń pọ̀.
Ẹ̀wọ̀n bá
A ní ìfẹ́ ṣù tèmi sọ̀rọ̀ ọmọ onílẹ̀. Oṣù máa ń lẹ̀.
Ìyá ìwọ ló kọ́lé, ìwọ ló kọ́lé. Máa ṣe é léṣe dáadáa, àbúlórí kúkú ni.
Wọ́n ní kò dìde kò ṣì. Orí ẹ̀ yìí. Máa ṣàgbéjọ pátá ẹ̀ lójó bẹ́ẹ̀
Ó yá padà sẹ́yìn.
Aláyé
Padà síbí báyìí. Ó yá padà sẹ́yìn, padà sẹ́yìn.
Aláyé, àwọn ológo bẹ́ẹ̀, àwọn ológo bẹ́ẹ̀, àwọn ológo bẹ́ẹ̀.
Ó yá jù tí Jù tí báyìí.
Àwọn ológo bẹ́ẹ̀.
Ọlọ́jù. Ọlọ́jù.
Ọ̀rọ̀ tó ń jáláyà ló ń jáláyà mi. Àní mi ìfẹ́ ṣù.
Aláyé ẹ̀wọ̀ ẹni bínú ni ó máa ń rí bẹ́ẹ̀ gbà mí o ṣe bá ṣe wà yìí àwa gentle gan, à ń ṣọmọ onílẹ̀ tó ras, à ń ṣe àwọn tó máa ń kó kíní kiri bọ̀ wèrè wà nílẹ̀ báyìí fẹ́ sí ni ṣó yẹn. Ṣọlá àwọn táwọn wò yẹn ló bí ṣe bóyá àkàndé ní kákọ́ èdè wà hostile sí i. Mo ṣe rí lẹ́tẹ̀ ń wò yìí àwọn la ta. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àmọ̀. So àdẹ̀ fi kò bẹ́ẹ̀ àwọn fẹ́ gbalẹ̀ wọn láyé ní ká protect tó wà nílẹ̀ yẹn bẹ́ẹ̀ àwa àrẹ̀ mẹ́rin rí àkànyé yín lórí ilẹ̀ yẹn wọn àbá láti treat for cup yín. Ṣé mọ̀ aláti put àwọn clients àgbòkè clients tó gbélé tààtàlẹ̀ fún nǹkan lélẹ̀ kí lẹ̀ ń ṣe ń bí. Ṣùgbọ́n ẹ̀wà yẹn sìn tẹ́ bára rẹ̀ lọ́wọ́ wa ó ṣú ọ̀fìn gbé èrè àkọ́kọ́ ò lè rìn yín ṣé oyè yín sìn ẹ̀ ẹni bínú ni ṣùgbọ́n àrẹ fẹ́ sí how many acres lẹ fẹ́ so tẹ́ ń fẹ́ wọn gan ni ká sọ yìí lórí sìn.
Ẹ wẹ́ nǹkan tẹ̀mí kọ́ fẹ́ kẹ́ máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé ẹ máa try kẹ́ máa sọ fún àwọn guys kọ́ máa ní sùúrù tó pé ẹ mọ owó ìṣòwò, but nǹkan tí mo fẹ́ ṣe lórí ilẹ̀ tí mo nídìí.
Mi fẹ́ mọ́ tẹ́ fẹ́ jẹ́ owó ìzùkẹ̀ ilẹ̀ bàbá mi kódà kẹ́kẹ́ sójà, anything wey carry you enter my papa floor, my papa land, ah, àmọ́ akọ́ treat fuck up nínú kẹ́ tó lọ rí enforce wa o. Ẹ̀ tí mọ́tò bá gbá ọ̀rẹ́ kọ̀ ló mú nọ́mbà ṣé yẹn mo ń lọ sìn. Àwọn táwọn yẹn tún gentle aláwọn eruku kankan tó ń yàgbọ́dẹ̀ gangan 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 gangan, but we will be the gentle type.
Ẹ ká fìyẹn lẹ̀, ẹ ká fìyẹn lẹ̀. Ilẹ̀ tí mo need tí mo lè fi ṣe farming, tí máa ní fish pond bẹ́ẹ̀, mo fẹ́ máa sin àwọn ẹlẹ́dẹ̀, tí máa sin àwọn ẹdìyẹ, at least àwọn òṣìṣẹ́ nǹkan tó máa wà ń bẹ̀, at least gbogbo àwọn nǹkan tó wà profitable.
Àtó ẹ̀ka mi rẹ̀ tẹ̀ fẹ́.
Ẹ tí máa rí bóyá bíi 20 acres, okay.
20 wà kẹfẹ́ 40 gan-an sì máa mú débẹ̀ àpèsè ọ̀fíì wà wọlé fún yín kò sí ilẹ̀ pọ̀ ń bí gan o.
Tó dẹ̀ wà ní
Ah, ilẹ̀ ọlọ́ràá Ọlọ́run.
Ilẹ̀ tó wẹ́ pé ẹ mọ̀ pé kò sí wàhálà lórí ẹ̀ tó dẹ̀ wà ní good spot.
Location tó dẹ̀ máa make sense.
Ẹ ti get
Ọmọ ọ̀rọ̀ tẹ̀ ń sọ mélòó mélòó la ẹ wo ilẹ̀ yìí ara ta.
Eléyìí.
Ah, bó ṣe wà yìí 7 acres ni.
Eléyìí dẹ̀ Good size eléyìí náà.
Ọlọ́run Àtàyẹ tẹ́lẹ̀ ẹ máa rànjú mọ́ ẹ ilẹ̀ ńlẹ̀ ni ẹ má dé bẹ́ẹ̀ ẹ ṣòwò wà ńlẹ̀.
Ah, owó èmi tí mo wá fún nǹkan definitely ẹ kẹ́ mọ̀ pé mo ti prepare ara mi tó wá.
Any problem.
But bí ìgbà wo mo ṣe lè ló lè yà sí?
Ẹ̀gbọ́n ṣẹlẹ̀ débi lọ́la. Màá bá àwọn family wa sọ̀rọ̀ ń sìn pé òkè ìwọ náà àwọn ọ̀lẹ́ ẹ̀rọ ọ̀lẹ́ fẹ́ fún family àbí. Kò sí wàhálà èmi lákọ̀wé family wa o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run màá kàn wò ó núwèé ni ilẹ̀ tó wà ń bí kìnnì kan àrẹ̀bẹ̀ fún yín nìyẹn.
Well, okay, ẹ ní ọ̀la àbí?
Ọlọ́run.
Ẹ má jẹ́ kó jẹ́ ọ̀la yẹn tó pé ọ̀la mo ti ní àwọn program tí mo ti schedule fọ́la. Ẹ jẹ́ kí tó bá di ọ̀túnla, èmi á connect yín.
Kò sí wàhálà, aláyé ilẹ̀ wà ńlẹ̀ o. Ṣe rí mi mọ́ bá fẹ́ ṣe, ẹ jẹ́ kí n sọ kọ̀ọ̀kan fún yín náà.
Ẹ wò, ẹ káàdì mi nìyí, ẹ lè flash mi, ẹ lè ẹ lè kọ WhatsApp mi.
Èèyàn yìí. Mi ò flash, Ọlọ́run bàtẹ̀ mi jẹ́ láṣẹ Ṣẹ́gun, Ṣẹ́gun ní flasher. Ẹ̀gbọ́n, you see, on a serious note now, actually, I want to apologize to you, the boys. We are so sorry. You see, basically, that's brought out, you know, but you see, those boys, they are all graduates. Yeah. You see, I research ló jẹ́ ká we go fine. Let's go back to the father's land and just make something out of life. Do you understand? We're so sorry about that.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan.
Yeah.
Ṣe rí àbúrò mi, ẹ jẹ́ kó bá mi mú wá. Fìlà mi náà ó wà lọ́wọ́ bọ̀bọ́ kan tó ga tó yẹ irun ẹ̀kún yẹn.
You see, don't worry about that. I cannot do that.
Ẹ ṣé gan.
Boss, that your sister fine.
Ẹ máa ọ̀yà máa sọ yẹn tá a bá kọ́ parí.
You feel my in-law now. Hey,
Báwo ni tá a bá ti parí eléyìí, a tún parí yẹn lọ́jọ́ gbọ́.
Ẹ wọ wọ́n á yẹ ń tàn yín o, mi ò ní tí àwọn tó máa ń tọ̀yàn talẹ̀ o. Ilẹ̀ tí mo bá yín get abalẹ̀, Ọlọ́run gbọ́.
Interesting.
In fact, ẹ má jẹ́ ń tàn yín, ilẹ̀ tí ó ní di feeling, tí ó ní di kinní kan, ó ti wà ń bẹ̀, corner piece, gbogbo ẹ̀ kàn lọ faláwo síbẹ̀ ni lọ́wọ́ kan.
Ẹ̀dẹ̀ ṣú
Jọ Ọlọ́run bọ́dọ̀ yẹn ṣe ra ẹ̀ sìn yìí, ọmọ báwo lẹ̀kọ́ wà tó pé tó bá tà fún yín, ẹ̀kọ́ máa ra lẹ̀ yẹn akọ́ni pé ogún dé, mọ̀lẹ́bí ò mọ̀ sí kinní kan mọ̀ sí, kò sí ilẹ̀ tí mi bá tà fún yín. Ẹ̀dẹ̀ máa gbádùn lẹ̀ gan, plain ground ni, kò tí ó máa ṣe feelings wèrè kan káàkiri mẹ́, Ọlọ́run.
Ó yé mi, bọ́ wọn tá à ń sọ yìí bí èlò.
Bó dẹ̀ ṣe wà yẹn lẹ́yìn ní title, oní title oríṣiríṣi sí ọ̀fọ̀ wà ń bẹ̀, dídọ̀ wà kí ẹgbẹ́ la máa ṣe fún yín tẹ́ ẹ kó máa wà okay, tẹ́ máa wà alright, ó jẹ́ pé ẹ̀yin gan Wàhálà kẹ̀ ṣé yẹn sìn so pé wàá yẹn sìn yẹn kàn fáwọn bí ń bẹ bí i 250 million, màá kàn fáwọn èèyàn mọ̀lẹ́bí wa sọ̀rọ̀ ṣẹ́ mọ́ èèyàn lẹ́yìn náà nà.
Ẹ̀ sí wàhálà kankan lórí ẹ̀. Ó yé mi.
Ẹ má rò gbogbo o.
Ẹ but since ẹ ti sọ pé kò sí wàhálà tí ó gbẹdẹ wà in order, ẹ ṣe yẹ ká ṣe gbogbo ẹ̀ kó wà ní round figure, kó jẹ́ 200 million.
Ọ̀rẹ́ mi lọ yẹn kéré, ẹ̀gbọ́n. Ó dàbí wàá yẹn sìn lẹ́yìn sìn yẹn, mọ̀lẹ́bí àgbà ń bẹ̀, baálé àgbà ń bẹ̀, gbogbo àwọn ọmọ onílẹ̀ máa gbà ń bẹ̀, ó dà àwọn ọmọ òlù kan tún jẹ́ ń bẹ̀, junction to junction wa fún wọn ní nǹkan. Ó yẹ kí n mọ bóyá lọ, no be say bóyá kínní hot cake ilẹ̀ tó bẹ́tà fún yín.
Ẹ má worry.
Corner place ó ti bẹ̀rẹ̀, ó lọ bẹ́ẹ̀ ní Fáláwo.
It's okay, ẹ kà ṣe ní 200 million.
Ẹ pọ̀, ẹ mọ iye káàsó wà mẹ́rin ni. No be say ẹ máa ra lẹ̀ tán sìn, wọn ní kí ẹ máa mú owó foundation wá, ẹ mú owó kínní kan wà yẹn ò sí níbi ilẹ̀ tó má tà fún yín náà.
Gbogbo wọn tẹ sọ yé mi, ẹ jẹ́ ká filẹ̀ bá ṣe sọ yẹn kí a má kọ̀ máa so ẹ understand me na, ṣùgbọ́n tó bá Ẹ gbà á, mo lè ṣe payment.
200 ṣe fẹ́ ṣe cash ni. Tó bá kó cash wá sí, ẹ máa fún ẹ gbígbalẹ̀ náà ní ẹ̀sán fí ọmọ sáré wá sí wọ́n wọlé fún yín lọ nìyẹn. Ẹ máa rẹ̀ gbọ́n ìṣá.
Kò sí problem.
Sọ̀fí ọmọ adé sàn wá wọlé fún yẹn dorílẹ̀ nìyẹn. Àgbà mélòó kẹfẹ́ tó bá kọ́ eré lóko.
Ẹ ń kú ṣe rí nǹkan tẹ sọ yẹn, kò possible kí ẹ máa kó cash káàkiri nílùú tá a wà yìí, ṣùgbọ́n ẹ forward account yín sí mi láàárín ọ̀la sí ọ̀túnla, ẹ máa gbọ́ gbàgán lórí fóònù.
Sọ wàhálà máa send ẹ̀ sí yín, ṣùgbọ́n ẹ̀yàn ò gbé ìlọrọ̀ lẹ̀ ilé, first come first serve ni, àwọn akíntalẹ̀ kan fẹ́ràn méjì. Kò sí wàhálà, ẹ máa rí lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé a lè rí ilẹ̀ yẹn? Is it possible for us to see it?
Ah, ẹ fẹ́ nílẹ̀?
Sure.
Ẹ̀yin ní kò sọ owó sísìn tẹ́ bá nílẹ̀ ọ̀la.
Ẹ jẹ́ àdébẹ̀ gbà ẹ̀yin ò ṣe big deal.
Ká tó lọ bẹ̀ẹ́ sìn.
Ẹ kakọ̀ gẹ́gẹ́ bóyá sọ yẹn, ọ̀rẹ́ tó sọ yẹn make sense.
Ìgbẹ́ yẹn ń ṣe gan-an, mo ṣọ́ọ̀bù fẹ́ ra lẹ̀ o.
Àbí báwo ni?
Wọ́n á lọ ṣe bí àwọn òlù tó wọ́n ra lẹ̀ ilẹ̀ half a plot lọ́wọ́ wa.
Èmi ò
Tó ṣòṣì. Half a plot ló rà, ọ̀rẹ́ tó ó tún ṣe fẹ́ transfer.
Èmi ò ń ṣolú ìdíje tó bá lówó kọ kò ní fẹ́ kí
Òun tiẹ̀ náà tiẹ̀ ó bá yà ń bẹ̀ náà, ó bá yà.
Ẹ̀gbọ́n mi.
Mo kàn débi ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún, mi ò understand ẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi ti ṣaláìsí.
Ìjọ wo? Kí ló pa wọ́n?
Understand.
Ayé o. Ha! Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Abájọ. Mo ṣáà ń sọ náà, mi ò rí kọ́ wọn. Wọn ò get back sí mi. Ọmọ wọn jẹ́ kí wọ́n máa lọ ṣọ́ọ̀tì báyìí o. Mo rẹ̀ tí fún yàn pé ah, ẹ̀gbọ́n ń bọ̀ ara lẹ̀, ó ń bọ̀ ara lẹ̀, wọn ò dẹ̀ dáhùn tó fi kú.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, nǹkan tó gbé mi wá, Ilẹ̀ tí ẹ̀yin àti wọn business tó jọ ṣe, ìwé ilẹ̀ yẹn ni mo wá gbà.
Kò yé mi.
Ilẹ̀ tí wọ́n rà lọ́wọ́ yín tí wọ́n
Wọ́n ò ralẹ̀, wọ́n fẹ́nu ralẹ̀ ni wọ́n làwọn máa send owó, wọn send owó.
Ẹgbẹ́ má ṣe báyìí, wọ́n ralẹ̀ lọ́wọ́ yìí.
Wọ́n làwọn máa san wọn ọ̀sán.
Ẹ̀gbọ́n,
Kí wọ́n má jẹ́ kí wọ́n máa tọ̀ pàdánù báyìí o.
Ẹ má ṣe báyìí. Wọ́n send 200 million sí yín.
Àbólé burúkú nìyá yín ni. Ẹ̀gbọ́n ẹ̀ torí yẹn 200 million lọ́wọ́ ni wọ́n ń pàbẹ́ àbólóṣì nìyẹn ni. Ṣé o fẹ́ ṣòfò? Mo ní mi ò gbọ́ lọ́tọ̀dọ̀ wọn, wọ́n làwọn máa ṣe nǹkan sí mi, wọn ò dẹ̀ ṣe.
Mo ṣe,
Ọ̀rẹ́ lè. Aláyé ṣe kí ni?
Ọmọ ikọ̀ yìí ni.
Ó rántí ẹ̀.
Aláyé ilẹ̀kùn tí wọ́n fún lọ́jọ́ ẹni pé.
Láti tí wọ́n pè ní láàdó.
Ọ̀bọ̀ o sọ fún wa kó láìkí ọmọ yìí náà, aláyé kí ló ṣẹlẹ̀?
Usual usual náà ní jàre.
Omi kò ti gbé.
Ọmọ ẹ̀sán tó dáa sọ yẹn ọmọ
Ó ti gbé nǹkan mi, ó gbé nǹkan mi.
Àjọ ń gbádùn ara wa, àjọ ń gbádùn ara wa ni.
Orí fine boy. Omi rèé lójú ẹ̀, kí ló tó ń
Kí ló ṣẹlẹ̀? Kí ló happen?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, sórí bóyá wà ẹ́ sìn, mi máa ń fún ọ ní nǹkan, fún ní nǹkan máa wò bẹ̀ ni. Orí fún ẹ nìyẹn kò yẹ. Lọ lò ó tẹ̀sán
Omi ìwọ ti gbé.
Ṣé pé aṣọ ló fi kọ́ bẹ́ẹ̀ báyìí?
Ó ti gbé nǹkan jẹ wẹ́wẹ́ wáyé.
Ó jìgì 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 jìgì.
Orí ìyá mi o.
Rárá sà, rárá sà.
Orí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí wàá ní ká Pé kó gboyún àbí?
Pé kí ni? Ṣé kó gboyún?
Kí ni ká bẹ̀ fún?
Ilé tí èkó mi rà lọ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀ òṣàbúrò kúkú ìyá ẹ̀.
Ẹ̀gbọ́n wo?
Àbúrò sì làwọn ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n wo ilẹ̀ wo?